Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
What happened? What happened? Do you have a bad dream? Sorry, let's pray. What happened? Let's pray.
Hello, sir. Ẹ káàárọ̀, sir. Ah, no, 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 mo ti fẹ́ dọ́dọ̀ yín o. Ah, of course. Láì ṣe kí mo ti níṣẹ́ mi. Ah, traffic kékeré kankan wà lọ́nà ni, but it's nothing to worry about. Mo ti súnmọ́ yín. Yeah, I'll see you in a bit, sir. Oh, all right, sir. All right, sir. All right, sir.
Mr. Desmond, kí ló dé tẹ́ mú káàkì? Because mọ́tò ilé ni, ó jẹ́ wípé mò ń múra kó tó kúrò nílé, so I don't understand.
Ẹ bọ̀, baby, má bínú o. Jọ, kí ni nǹkan tó kó sí ibo ló ń lọ?
I told you I'm going for a party. Mo ní house party, hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, so.
Káàtì ọkọ gbà pé ó wà very awkward kẹ ní house party lọ́jọ́ Wednesday. Yeah, that aside, yeah, put that aside, but ṣé owó time ọwọ́ ẹ̀ ṣá?
Kí ni?
Tó 8 láwà láàárọ̀. Lóró dédé tó kọ̀ọ̀kan dédé, ibo ló ń lọ láàárọ̀ kùtùkùtù?
Bọ́bọ́ mi tó náà ìlà wàá go ẹ slow. Tó bẹ́ẹ̀ mo ṣe kí n fagbalago ṣiṣẹ́. And again, ṣáyé iṣẹ́ lolúwẹ̀ wà ní. Wednesday, yes, Ladies Day. So we can do party anytime. So let me have the car key, please. I'm running late.
Ah, okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìwọ ẹ wọlé bẹ́ẹ̀, jẹ́ kí mi drive, máa drop any junction bọ̀ ká tó débẹ̀ rípo tí book ride mi ní dúró o. Jọ má book ride tó wà far away, mi ní dúró.
Wàá jọ, hey, wait, mister. Ah ah, wàá drop mi báwo? Kí n fi corset gbọ́kadà? Who does that?
Bọ́ suit lèmi náà wọ̀ náà, ó gbọ́ kan tí mo sọ ń sìn náà.
Babe na ọkùnrin ní ẹ, àgbà ní ẹ, àgbà máa ń gbà ní. Azọ ọkùnrin ilé tó bá mọ létò, ó yẹ kó mọ̀ pé ìyàwó ẹ tó bá jáde, mò ń represent family yìí ni. Ìwọ ni mo fẹ́ lọ represent níbẹ̀ yẹn. Wọ́n gbọ́dọ̀ wí pé mo lọ́kọ gidi nílé, kò ń ṣọkọ tó ń fìyà jẹ mí náà.
Ẹ mo mọ̀ pé mo máa ń gbìyànjú fún ẹ náà láti yẹ kó represent mi dáadáa, but not today. Mi ò mọ̀ bí ọgbọ́n kan tí mo sọ lórí fún gbàtọ́ dé.
Oh, kí ló sọ?
Okay, good. Mo submit proposal.
Wow.
Sí firm kan.
Okay.
So wọ́n ti validate ẹ̀ sí.
Wọ́n dẹ̀ ti pè mí, wọ́n ti fẹ́ award iṣẹ́ yẹn fún mi. So wọ́n sọ pé kí n tètè débẹ̀ nísinsìnyí. O ti rí reason tó yẹ kí n ṣe gbé mọ́tò yẹn lọ.
Reason tó ṣe máa gbọ́kadà nìyẹn, because ọ̀kadà máa fast, mọ́tò ò lè lọ rí hold up lọ́nà. Bọ̀bọ́ mi máa stress mi. Ìgbà tó ti pupa tí mo ti dúdú ẹ kí n ti mọ̀, wọ́n ti gbéyàwó fún ẹ, kò make sense. Ṣé bí ọkọ for once tó bá fẹ́ lọ tẹ̀lé mi, jẹ́ kí n já etí junction kò order ride. Wọ́n tẹ̀sí mọ̀ pé already bí àpòjẹ gbé bike láti river. Babe, gbé bike. Ó máa jẹ́ kí ìrìn ẹ fast, ó dẹ̀ máa show pé responsible man tó mọ ìyàwó ni ẹ́. Tó bá fẹ́ kí n já ẹ sí junction, let's go.
Baby, ṣe o realize pé ìdí iṣẹ́ òòjọ́ mi tí mo fi ń make provision fún lé ni mò ń lọ ṣá? Òun lọ party.
Wà á bẹ̀rù rẹ níbodè. Wà á bẹ̀rù rẹ níbodè. Wà á ṣe mọ̀tán wà lè mọ̀ ló ṣe ọ́. Màmí ikú, màmí ikú, màmí ikú ìyàwó. Màmí ikú, màmí ikú, màmí ikú ìyàwó. Torí bẹ́ẹ̀ sọ́kàn wà bẹ̀rù rẹ.
Ọkọ mi, kí ló dé? Kí ló sọ orúkú gan-an kò yẹ kó lè tó yìí látẹ̀kàn tí mo ti ń gbálẹ̀kùn?
Deliberate act ni. Mo máa dá ẹ lówó. Irú wà pálapàla wo ló wí náà?
Wait.
Why are you so unreasonable? Why are you like this? Ojú òní gbogbo pálapàla ẹ ló bẹ̀rẹ̀ tó dé ìgbésẹ̀ lára.
Tí mo ṣe ń gbá ilẹ̀kùn yẹn over 5 minutes, ó sùn, ó jẹ́ dá mi lóhùn. Jọ̀wọ́, tó bá jẹ́ wípé nǹkan lé mi bọ̀ láti ìta ńkọ́?
Oh, nǹkan lè lé ẹ bọ̀ láti ta. Yẹ o lọ látàárọ̀ bí orí tó ṣọ́ngi. Mò ń pe nọ́mbà ẹ̀ títí sí o pick up call mi.
Ó mọ̀ pé party ni mo lọ. Ṣé wọ́n máa ń gbé kọ̀ ní party? Káwọn tó wà ní party kọ́ máa wọ̀ pé kílódé tó ń gbé kọ̀ lọ gbé kọ̀ bọ̀, ṣọ́hùn nìkan ni?
Then you can send the text. Ó wà lẹ́nẹ̀ẹ́dì náà, onílàkàyọ̀ lọ́pọlọ. Ṣó drop ẹ̀ síbi kan ni? Ṣó filẹ̀ sílẹ̀ kó tó lọ ni?
What is your problem? Why are you stressed?
My problem is the fact that you left my son in the school. Báwo ṣe lè gbọ́ ọmọ yìí ṣe délé?
Oh, báwo ló yẹ kó ṣe délé? Ìgbà tí mo ru oyún fún oṣù 9, jọ ṣé ò máa rìn kiri?
Oh!
Oyún ni wọn kì í báyàn gbé, wọ́n máa ń báyàn tọ́ ọmọ tó kí mo jẹ̀wọ̀n kó ní ìwọ ni mo ṣe fílẹ̀ fún ẹ.
So yẹn ló fẹ́ ní bàtí láti fọmọ wọn lè sí school tó lè kó ti gbé mọ́tò lọ. Báwo ló ṣe expect kó yé délé? Mo fly ọmọ mi over the bike dénú ilé ìpadà.
So Okay, kí wàá ló ṣẹlẹ̀?
And that makes sense to you?
Àwọn ọmọ tálíkà tó pẹ́ sẹ̀ lọ́ máa fi rìn.
Ìyẹn tálíkà náà.
Ṣé wọ́n kú ni? Ṣé wọ́n máa nà mí ni?
Mo ń ṣiṣẹ́, I'm earning and I'm doing it for my child. I have to make provision for this family.
Tí inú bá bí ẹ tó mọ̀ wípé ò fẹ́ kí ọmọ ẹ kó gbé ọ̀kadà mọ́, ṣó ń gbọ́ mi? Ó máa ra mọ́tò mi tí ọmọ ẹ máa gbé lọ sí school ni. Stop barking at me. Ṣáájá ni ẹ ni nuisance òṣì.
I check the freezer, there's nothing in this house. So mo dey follow every other time.
Why can't you go to the market? Olùrànlọ́wọ́ la jẹ́ fún ẹ wa. I am not your maid, okay? I'm so tired.
Ògiri ọ̀lànà aláǹgbá ò lè ráyè. Ṣóhun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń Wá bẹ̀rù rẹ níbo.
Are you for real? Magnet nítorí Ọlọ́run. Ṣé àwọn tí mo fẹ́ náà rè?
Níbodè. Wá bẹ̀rù rẹ níbodè. Wá ṣe mọ̀tán wà lè mọ̀ ló ń ṣe ọ́.
Ẹ̀yin lẹ́jẹ̀ mọ̀ yẹn o. Ẹ̀rẹ́ ni tó fáìrì láàárọ̀ kùtùkùtù. Ṣẹ́yìn ò kì í sùn ni? Wọ́n sọ bẹ́ẹ̀ jọ yẹ. Ó yá nà mí ìfẹ́ bébí láyàn o. Ẹ fún mi ní universe. Ẹ jẹ́ jọ́ náà. Ẹ Queen Money o, ṣé kí n gbé yín wá sókè? Kí n gbé yín wá sókè? Ẹ lè pa mí. Ah! Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó jẹ́ ní gist kan tí mo fẹ́ sọ fún yín. Àní mo play match kan. Ẹ ó ṣe ògo ìparípa. Ó ṣe olówó mánígàn. Adé yìí kò ṣadé ẹ̀gún o. Ah, ó pọ̀. Ẹ fún mi ní àtì. Kí lẹ expect?
Single, ta ló fẹ́ bá wa rí single now? This is for fashion. Ṣé máa wálé wá fẹ́ mi? Ẹ bèrè lọ́wọ́ àti Fúnkẹ́, mi lè parọ́. Yes, I'm single now. I'm single for real.
Ṣé wà ló dé ń wí ṣá? Wait, are you proud of yourself? Like, for real, for real, for real. Are you not ashamed of yourself? What time? Wago tó ṣe lù. Mo jí lórí bẹ́ẹ̀dì sí pé kí n bọ́ sí bedroom, kí n lọ wẹ̀, kí n gbábi iṣẹ́ lọ, kí n wá jíjẹ mímu, èmi àti àtọmọ wa kí n wá lọ. Mo gbọ́ tó ń pariwo látọ̀rí fún mi pé ẹ Bọ́láyọ̀, ẹ Adékiní kan, Adékiní kan mọ́ nìkan. Are you not ashamed? I'm in the bus now. You were screaming.
Ọkọ mi, iṣẹ́ ò ká ẹ lára o. Ibi iṣẹ́ tó ń lọ yẹn kò ká ẹ lára o, because tó bá yẹ kí iṣẹ́ ẹ ká ẹ lára ni, tó ṣe jí lórí bẹ́ẹ̀ tó fẹ́ lọ wẹ̀ yẹn, ó máa lọ wẹ̀, ó jẹ́ máa gba iṣẹ́ ẹ lọ ni. Okay, I'm on live video, mo ń sọ pé ẹ bó láyé ẹ bó. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó fẹ́ bó yẹn, mo máa convert ẹ̀ sówó ni?
Ṣé làkàyè ṣó ó excuse ẹ? Ṣé làkàyè ṣó yọ ọ̀rọ̀ ẹ̀ jáde kúrò lára ẹ̀? Ó kàn pàtì tó fi ń ronú lọ́pọ̀ rẹ̀, ó kàn bọ́lẹ̀ jáde. Because I don't understand. Ṣé iṣẹ́ lélẹ́yìí ni?
Oh, kò fi ṣiṣẹ́.
Àbí reason tó ṣe pé o fẹ́ jẹ́ full housewife nìyẹn?
Jẹ́ kí n sọ̀kọ́ fún ẹ, iṣẹ́ lélẹ̀, amúlùdùn ìjẹ́ ló ń pè. By this time tí mo jí torí mi tí mo ń sọ̀rọ̀ yìí, àwọn tó wà láàbroad, alẹ́ ló wà, wọ́n máa wà boring, life wọn wà boring, wọ́n ní ẹni tó máa mú wọn wà lively. So anything táwọn bá sọ fún wọn, tá a bá ṣe, òun ló máa jẹ́ kó come up. So gbogbo gift tó bá fún wa, torí pé àmúnu wọn dùn ní now.
Ọmọ ìdí tó ń sọ yìí, sọ́sọ́wọ́ ẹ̀ kò gbé sínú ẹ̀ kò gbọ́, ṣé kò rùn sí ẹni? Are you out of your mind? Have you lost your mind?
Ọkọ mi, let's be sincere, ó ti ń kanra these days o. Ṣé kò ṣe pé o ti lọ fojú kẹ́bọ̀ àbí nǹkan kan ti fẹ́ lù ẹ̀ ṣá?
Ṣé wọ́n wọ́n ọmọ ẹbọ fún ẹ jẹ?
Nonsense ló ń ṣe náà, kí ló kún ẹ pẹ̀lú tèmi?
You see, I'm just beginning to wonder nǹkan tó sáré change drastically. Because before now, wọ́n ló máa jí mi lórí bẹ́ẹ̀ tó máa bèrè lọ́wọ́ mi pé ṣé tíì mo fẹ́ ni àbí coffee? Wọ́n ti gbé àwọn suits mi bọ́ta, do you want to do the black suit or you want to do the blue suit or you want to do the brown suit? What has changed?
Okay, torí pé mo ti níṣẹ́ tuntun. Iṣẹ́ yẹn jẹ̀rẹ̀ routine ni. Àárọ̀ kùtùkùtù báyìí, àwọn aráàlú òyìnbó, a máa sáré ṣe kí ni, a máa múnú wọn dùn. Tó bá máa fi di pé òòrùn ti ń yọ, màá tún lọ pààrọ̀ aṣọ. Ó tún náà set of people tó máa wọ̀ online. So I have what I am doing that is keeping me busy.
So iṣẹ́ tó ṣe nísìnyẹn, iṣẹ́ orí burúkú, iṣẹ́ wèrè, iṣẹ́ dídìrín tó ṣe nísìnyẹn, olówó àrùn àti pé kó má dáná fún mi lálẹ́ àná. No dinner. This morning again, I'm about to prepare for work. No breakfast. Ibi tí mo fẹ́ lẹ̀ sí lálẹ́ àná ilé kí n tó wọlé. Àárọ̀ ẹgbẹ́ mo tún ti jí báyìí.
Ọmọ tó yẹn ṣe, ó ń ṣe bí ọkọ tó wà entitled. Mi ìmọ̀ nǹkan tó mú wọ tí ò lè dáná pókè o, ìyàwó mi o, jẹ́ kí n fún ẹ ní breakfast in bed or something. Why are you nagging?
Tí bá jí báyìí lórí bẹ́ẹ̀dì ni, màá fún ẹ breakfast in bed.
Stop nagging. Go to your workplace or wherever. Get out, Jackie.
Sorry. Akèrègbè ẹ, olómájú ibi tó máa fọ nǹkan sí.
Màmí kú ìyàwó sórí.
Sorry for muting you. Ẹ o ṣe bá des ẹ ti understand the bẹ́ẹ̀ yẹn.
Ó ti yá wèrè. Ṣọ́ọ̀ṣì ó ti pè fún ẹni. Bí o bá wà ní debt, kò sí kan tó kàn mí. Kó kúrò life, kó wà ní debt, kò sí kan tó kàn mí. Ho ho ho! Àbí tó yẹ lọ jẹ́ pé o single. Kó lè máa attract àwọn ọkùnrin, kó lè máa ask you out.
Online yàtọ̀ sí real life.
You're very sick and Wait, ẹ wọ life yìí, ẹ níṣẹ́, ẹ ṣòṣì kiri.
Mo single online, mo wà married.
Can't you get a job? Can't you just fix your life? Fix your fucking life.
Ọmọ ò pé violence relationship là ń ṣe ni, baby.
Tó bá tẹ̀, tó bá tẹ̀lé mi, tó bá tẹ̀lé mi.
Yeah. Àbọ̀ oníbàjẹ́ mi.
Màmí kú ìyàwó sórí bẹ́ẹ̀nbẹ́ sọ́kọ. Bógiri ọ̀lànà aláǹgbá ò lè ráyè. Ṣóhun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń tó. Wá bẹ̀rù rẹ níbodè. Wá bẹ̀rù rẹ níbodè. Wá bẹ̀rù rẹ níbodè. Wá ṣe mọ̀tán wálé mọ̀ ló ń ṣe ọ́. Pa mí kú, pa mí kú, pa mí kú ìyàwó.
Àmọ́ ìwọ lọ, Báwo ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, báwo ló ṣe tọ́ sí mi? Because kò yé mi béèyàn ṣe máa níyàwó tẹ́ni ò rẹ̀ ní káyàwó ẹ̀. I'm not like I'm not a good man. I'm a good man. Ẹ kò lè sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Mi ṣáà ní kó kẹ́rù ẹ̀ kó bọ́ta, mi ṣáà ní lè bọ́ta. Kò lè sí nǹkan tí mo fẹ́ ṣe sí because I love my wife. I love Atuke. Èmi Desmond, mo á déyàn tó ń babysit ọmọ nílé. I'm becoming less productive. Mi ò wá productive mọ́, mi ò lè ronú mọ́ because I have other things engaging me. Wọ́n ti ń lag behind ibi iṣẹ́, wọ́n ti ń notice, wọ́n ti ń mọ̀. Tí kò tí mo deserve nìyẹn ni. Wọ́n máa jókòó sórí TikTok lọ́sàn-án, àárọ̀, alẹ́. A máa ṣe tap tap tap, give me like, what the mess is that? Abirù wàhálà wọn wá kóra mi sí ìwọ. Kò fẹ́ dáná every time, media ló fẹ́ wà. Not like I'm asking you to pay any bills in the house. I'm actually financing all these things. Á lóun wà lẹ́nu iṣẹ́, ṣé ní TikTok ni? Ṣé mo lè pa parents mi sí kí sẹ́ pé okay, iṣẹ́ tí ìyàwó mi ṣe ilé, wọ́n máa ń jókòó sí TikTok, a máa ní tap tap tap, give me coins, give me rose, àbí kí ló máa ń pariwo yẹn gan-an? I don't deserve this. I do not deserve this. Hello ọ̀rẹ́, báwo ni? Ah, mo wà okay. Ṣé ohùn mi gbọ̀n ni? Ohùn mi ò gbọ̀n, kò sẹ́yìn tó ṣe mí actually. Ah, kò sí nǹkan tó ṣe mí. Má gbé yẹn wá for now. I'm not really in the mood for this conversation. A lè pàdé ńrọ̀lẹ́ yẹ, but not now. Mo mọ̀ pé mi mo ní ká pàdé ní time now, but I'm not just in the mood for it. Oh, okay, ẹ máa pè ìrọ̀lẹ́. Ìwọ lọ.
Kí lẹ̀ ń sọ? Mo ò play game lálẹ́ ìṣe. Ẹ jẹ́ kí wọ́n plan ẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe graphics fún, kò lè win mi, kò lè win mi. 9 p.m. ó yá, 9 p.m. ó yá. Ẹ ò ṣe fẹ́ràn ní sẹ́ ọlọ́ba láyàn ó gbé mi débẹ̀ fẹ́ràn ní sẹ́ bá mi ó wà, ó wà o. Ó ṣálálá èèyàn tomorrow who is breathing? Ẹ ó ṣe bàbá mi, ó ṣe owó onífíìmù làwọn eléyìí ná gbé mi débẹ̀ yé wọ́n ní gàn, wọ́n ní gàn. Ah, bàbá mi ti bà mí jẹ́, ó ti bà mí jẹ́. Ìgbà wo lẹ̀ ń bọ̀ Naija? Ó yá, ó yá, mo wà pẹ̀lú yín sẹ́ Ọlọ́run bá jẹ́ kí n mọ̀. Ee, abẹ́fẹ́ collection ó pọ̀ sẹ́. Ah, I dey o, I dey my husband house now. Oya, make we link up na anyhow e be now. Anyhow, anyhow. Ọkọ mi, ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ kò fi taratara yé mi o.
Ẹ má tiẹ̀ ṣopó dára ẹ láàmú, torí pé wọ́n máa ń sọ wípé làárọ̀ mi ni bàtà ń ké ló tù fẹ́. Gẹ́gẹ́ bí wọn náà dẹ̀ ṣe mọ̀, ìyàwó gidi ní ẹ lọ́ọ̀dẹ̀ ọkọ. Ẹni tó dẹ̀ máa ṣí ẹ nídìí nínú ilé wa báyìí, Ọlọ́run ní jẹ́ ó pàdé wọn o. Sórí ìdí ẹrù ẹ báyìí, ò ní pàdé ẹni tó máa lé ẹ ń bẹ̀, wọ́n ló máa ṣe ìyàwó pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́ọ̀dẹ̀ ẹ̀gbọ́n mi. Má bínú fún ìbéèrè tí mo fẹ́ béèrè yìí. Ẹni tó jókòó sí ẹ̀gbẹ́ yẹn, báwo ló ṣe jẹ́ sí mi?
Ọkọ mi, ẹ̀gbọ́n yín.
Àti pé tó o bá nírú ẹ̀gbọ́n mi yìí, kó jẹ́ pé àwọn gangan lẹ̀gbọ́n ẹ̀, Tó tẹ̀lé, ṣó máa gbàdúrà pé kí nǹkan kan burúkú kan kó ṣẹlẹ̀ sí?
Láyéláyé tó ṣe jọkọ mi gan, mi lè gbàdúrà kí nǹkan burúkú ṣe. Nǹkan burúkú dẹ̀ ní ṣe wá lágbára Ọlọ́run.
Ah, ò ṣe, ò ṣe aya mi. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo kàn ṣáà ń lálàá burúkú, àlá oríṣiríṣi. Kó dẹ̀ máa mo ṣe ń lálàá yẹn náà báyìí, ó ní mò ń fọkàn dá tí mò ń gbàdúrà wípé, ah, ẹlẹ́dàá mi o, má jẹ́ kí nǹkan kan ṣẹ̀gbọ́n mi o. Mo mọ̀ bá tí mo ti wá lá léraléra àwọn ọ̀gá àlá yìí, ó máa ní mí nì. Olúwa jẹ́ kí n tọ̀ àwọn onímọ̀ lọ. Ìgbà tí mo débẹ̀, wọ́n béèrè orúkọ wọn, mo dẹ̀ fún wọn lórúkọ, wọ́n dẹ̀ ṣàdúrà sí i. Nígbà tí mo dọ́dọ̀ pásítọ̀, wọ́n wá jẹ́ kó yé mi wípé ẹ̀gbọ́n mi tí mo ti torí ẹ̀ wá yẹn, wọ́n ló ti ṣe àdéhùn pẹ̀lẹ́ nìkan.
Ìfẹ́ ọ̀lẹ.
Wọ́n ní tí kò bá dẹ̀ lọ mú àdéhùn yẹn ṣẹ, wọ́n ní ọ̀tá ẹ̀ máa kú. Bí mo ṣe gbọ́ ìbá àyà mi là gàràgà ni. Mo wá rò pé, ah, Ọlọ́run ní jẹ́ kí ọ̀tá ẹ̀gbọ́n mi kó kú o. Kò pẹ́ náà kò jìnnà, òun ni mo rí tí arábìnrin tó tọ̀ mí wá. Ó ṣáà sọ àwọn nǹkan fún mi pé òun àti ẹ̀gbọ́n mi àwọn ti jọ wà nígbà kan rí. Ó wá ṣèlérí fóun pé òun máa fẹ́ òun. Pé àfi bó dẹ̀ ṣe já òun jù sílẹ̀ ni. Mo wá rò ó lọ sí pé àwọn tó máa ní nǹkan tí pásítọ̀ yẹn sọ pé Ọlọ́run má má jẹ́ kí n fojú sunkún ẹ̀gbọ́n mi o. Mo ṣe ní ó yá ká máa lọ. Torí mọ̀ pé wọ́n gan ò ní fẹ́ kí ọkọ ẹ kú.
Ẹ ní sùúrù, ẹ má bínú. Ṣé kò ń ṣe pé Desmond ti fúnyàn lóyún?
Irú ọ̀rọ̀ wo ni wọn náà sọ, màá ṣe wá fúnyàn lóyún náà.
Àbí? No, ó yẹ kẹ́ ẹ ti sọ fún wọn pé promise ìgbà yẹn ti lọ because ó ti bọ́, he is now married.
Ah, mo mọ̀ pé wọ́n ti níyàwó bọ̀, mo mọ̀ pé ìwọ náà ṣàbò ṣàṣẹ wà yóò ṣáà ní robi sí wọn, ò ní fẹ́ kán kú. Ìwọ náà ò dẹ̀ dìde, adẹ̀ ń sọ látàárọ̀ lọ kíyàlé ẹ kó súnmọ́.
Ẹni sùúrù o, ẹni sùúrù o. Ẹni sùúrù, ẹ ti ń dàpọ̀. Ìyálé, ṣebí tí wọ́n bá fẹ́ ìyàwó kejì láì tó bá fẹ́ yàn léyàn ní ìyálé ìyàwó máa ń kọ́ mi. Ẹ rò ń pé tẹ bá ní pé ọkọ mi fẹ́ fẹ́ ru mọ́mì yìí, pípẹ́ gbé ìyá àgbà lọ́mọ rẹ̀ gbà ní kó lè wọ̀.
Ìwọ ló rò bẹ́ẹ̀.
Àǹtí, ẹ má rò bẹ́ẹ̀ o. Èdè wa wò ó, mo mọ̀ pé mi jókòó síbi lẹ̀rù tí ń bá yín sílẹ̀. But irọ́ ni o, mo kàn fojú jọ ẹkùn ni mi lè dẹran pa. Mo tutù gidi, àfi bí omi àmù.
Ọmọ dáadáa ni. Bẹ́ẹ̀ni,
Ibi tẹ́ bá fi yọ̀ mí sí báyìí, ibẹ̀ ló máa máa ṣe kí ni, ibẹ̀ ló máa ṣomi sí.
bẹ́ẹ̀ni.
Tẹ́ bá fi lè gbà mí láàyè nínú ilé yìí, ẹ wò ó, ẹ máa like mi.
Wọ́n tiẹ̀ ti ayé tiẹ̀ ti gbà ẹ́.
Máa bá yín, máa bá wọn máa ṣiṣẹ́. Gbogbo iṣẹ́ wọn dáná, wọ́n ṣe, wọ́n máa ṣe. Kódà máa bá wọn tọ́jú ọmọ gan.
Ṣé ti rí i? Kábọ̀ nítorí fẹ́ kan tẹ́lẹ̀ náà, a fẹ́ nǹkan tó máa nà ẹ́ lẹ́yìn ní gbogbo o fẹ́ fọṣọ, o fẹ́ ra tibí, o fẹ́ ìwọ nìkan náà ni.
Mi ní iṣẹ́ mi.
Ó dẹ̀ ti dé nísìnyí, kò síṣẹ́ tí ò lè ṣe, wọ́n kàn máa darí ẹ̀ lọ bí tó bá fẹ́ kó lọ ló bá tán.
Exactly. Ó tán.
Kì í ṣe oníwàhálà actually, she is a very calm person.
Ó tiẹ̀ ti wọ́. It is well. Ọlọ́run ní jòdù kó ayé o. Ẹ káàbọ̀.
Ẹ má bínú, ẹ ṣé gan ma.
Ṣé o ti rí i? Ṣé o rí pé mo sọ pé kò ń ṣe oní wàhálà? Ṣé tán?
Bẹ́ẹ̀.
Gbogbo nǹkan táyà yín já fún nìyẹn.
Bó kí ló máa ń ṣe náà? Àìwọ náà àti ẹ̀kọ́ bá yanjú ọ̀rọ̀, ṣé bó ṣe ń dá sọ̀rọ̀ lélẹ̀ ni?
Ẹ̀gbọ́n mi, báwo ló tún yẹ kí n tún ṣe gbé? Ṣáná ni mò ń sọ ní àbẹ́gùn.
Tó bá tiẹ̀ fẹ́ introduce ẹ̀ náà, kò yẹ kó mú wá náà. Wọ́n ti jọ kọ́ kúrò náà wàá pè jókòó sẹ́gbẹ̀ẹ́ kan mọ́. Ẹ kọ́kọ́ jọ máa sọ̀rọ̀ ẹ̀ náà pé èèyàn kan ń bọ̀ o. Àwọn tún mú ọ̀nà wà, ó mẹ́rù, ó kẹ́rù, ó kẹ́rù ń kó bọ̀ lẹ́ẹ̀kan náà.
Ọ̀rọ̀ yìí tújú bẹ́ẹ̀ ṣe ń rò lọ o, wọ́n ló kọjọ́ mẹ́ta tọ́ta yín máa fi kú. So kí n máa wá pẹ̀pẹ̀, kí n máa pẹ̀pẹ̀. Kò easy náà, wèrè náà la fi ń wo wèrè tí ò bá tiẹ̀ gbà ní ojú lásán á gbà lélẹ̀. Ọ̀gbẹ́ni gbẹ́rú ẹ kó wọlé jàre. Kí ni?
Èèyàn tó bínú wọlé sí sáà mọ̀ kó tó fẹ́ lọ ṣe ni. Ẹ jẹ́ kí n tẹ̀ ọkọ lọ bá náà kí n bá a sọ̀rọ̀ kí n gbọ́ nǹkan tó máa sọ.
Wọlé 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 lé nílé ẹ.
Ṣé bí big room àbí?
Kí ló ṣẹlẹ̀?
Baby!
Ọlọ́run ní jẹ́ kí n rí mi ní fojú sunkún ẹ̀gbọ́n mi. Kò sí kankan tó máa ṣẹlẹ̀, ẹjọ́ máa nọra yín lẹ́yìn ni kíkan bá mú wádé ní kíkan mẹ́yìn lọ́la. Kí ni?
Pàmíkù ìyàwó sórí bẹ́ńbẹ́ sọ́kọ. Bógiri ọ̀lànà aláǹgbá ò lè ráyè. Ṣóhun àfisílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń tó. Wá bẹ̀rù rẹ níbodè.
Ẹ̀yin tèmi, tap tap tap, ẹ bo kó lọ fà. Ẹ ṣe jàre. Ah ah, Anike baby, bó o ní welcome. Ẹ bo kó lọ fà. So story àtàtà kan ni mo mú wá fún yín o. Story yẹn ó ṣe kí ni, ó dùn, ó jọjú. Ok o, ọmọbìnrin kan wà, ó ní ẹ òun ò ìyàwó lé. Kì í ṣe àwọn reset ìyàwó lé o, old cargo ìyàwó lé. Old cargo, ẹ mọ báwọn old cargo ìyàwó lé yẹn ṣe máa ṣe. Bọ́lẹ̀ ṣe wá ṣe old cargo wọn tán náà. Wọn ò mọ bó ṣe ń tọ́jú ilé, wọn ò mọ bó ṣe ń tọ́jú ọkọ. Ọkọ wa wò ṣòṣò ní ókè o, àánú Olúwa pọ̀, jọ̀ọ́ máa bọ̀ nílé mi, wá ṣàánú mi, wá máa tọ́jú mi.
Mo dẹ̀ wọlé. Gbogbo nǹkan tí ìyáálé mi ò kí ń ṣe, mo ní láti máa ṣe. Ẹ gbọ́, ṣé mo jẹ̀bi?
Ọláròyé.
Ẹ gbọ́, ṣé mo jẹ̀bi?
Ìyá Dínkà, àdàkọ mute àwọn fans ẹ̀ torí òkú ọ̀rọ̀ ni mo fẹ́ sọ.
Ẹ wo, ẹ má bínú, ẹ̀yin fans ẹ kò fún mi ní one minute. Ẹ má kúrò online o, ẹ ṣáà stay. Mi ti parí story mi o, ẹ kàn jẹ́ mute, ẹ ṣe.
Yorùbá bọ̀, wọ́n sọ ní wípé owó èyí jọ òwe mi, mi ò fẹ́ sọ̀rọ̀, ẹ̀rù ìjà ló ń bonítàn. Ṣé èmi Àtúnkẹ́ ló ń pàṣà mọ̀mọ́ ló ń lọ ló ń bọ̀ bílẹ̀ gidi?
Ìyáálé mi, kí lẹ tún fi?
Ẹ́yì!
Kí ló máa ń ṣe ẹ gan-an? Kí ló máa ń dá ẹ láàmú gan-an? Ṣé bí mo ti ṣe wà ń bíbá yẹn tó jókòó síbẹ̀ yẹn, ṣé mo ti gé ẹ jẹ ni? Ṣé mo ní ẹ lára ni? Kí ló dé tààrà ò balẹ̀ náà?
Kí ló dé tó ò lè dúró sí kọ̀ọ̀rọ̀ ayé tí wọ́n fi ẹ́ sí tó pè ní yàrá, kó wà ń bẹ̀, kó máa ṣe live video tó ń ṣe, tó yẹ pé ibi tí mo jókòó sí ló wá ronú pé kó wá máa rìn kiri, kó wá dúró? Ṣó fẹ́ ní stroke?
Wò mí, ìwọ ló máa ní stroke yẹn.
Wà ní stroke.
Ìwọ ló máa ní stroke yẹn. Àti wípé wá gbọ́ o, ìkọ̀rọ̀ yàrá kọ́ ló fi mí sí. Ẹ́ àwa la jọ ní gbogbo inú ilé. Àjọ ní ilé ni. Àjọ ní gbogbo everywhere, everything tó wà nílé yìí ni àjọ ní. Tó bá wá sọ pé kò tẹ́ ẹ lọ́rùn, wọ́n yá kúkú ya fílẹ̀, máa dàyà dé, á dá máa gbádùn ẹ̀.
Mi ò gba ìyàwó.
Wọ́n dúpẹ́ pé mo pè é níyàlé gan. Mi láìkí kan tó ṣe yìí, ṣé mo kó fẹ́ máa mi ò fẹ́ máa embarrass mi? Oh, okay, ifá sí, ẹ má bínú, one minute. Ọ̀pọ̀lọ kékeré kan ló fẹ́ sáré sẹ́gìrì fún mi pọ̀ So
Ṣé sójà ìgbádùn ṣá? Olórí burúkú, àbúrò burúkú ni
ẹ. Ó fẹ́ bá tí mi yára wá ṣe èrè arógún, wọ́n ti ṣàlàyé. Ẹ má bínú, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ one minute again. Kí ló máa ń ṣe ẹ náà? Ó máa ń ṣe bí ẹni tí ò mọ̀ kó tó ṣe. Ṣùgbọ́n ó fẹ́ bà life jẹ́ fún mi ni. Ẹ ó fẹ́ lé àwọn fans mi. Àwọn fans mi, kí ni?
Ó sọ pillow lù mí.
Kí ni?
Jẹ́ kọ́kọ́ pé wèrè tó gbájá wọlé náà.
Ó ṣara ni. So ẹ̀yin tèmi tàbọ̀.
Oh, baby. Kí ló ṣe ń pè mí ní pé pàjáwìrì bẹ́ẹ̀? Ṣebí ilé náà mo bọ̀. Mo sọ fún ẹ kí mo wà lórí fóònù, mo bá yẹn kan sọ̀rọ̀, ó dẹ̀ ń pè mí continuously. Mo kà, you called over 20 times.
Oh, really? Because I am angry.
Ẹ bí mo ṣe bí ilé náà mo bọ̀, tí bá ti ń bí ẹ, wàá dẹ̀ ní sùúrù kí n dé kó wá ṣàlàyé fún mi.
Ṣó mọ nǹkan tí egbére tí o gbé sínú ilé tó pè níyàwó? Ṣó mọ nǹkan tó ti fi ojú mi rí lẹ́nìí? Did you know how she has been frustrating my life since morning?
Ẹ̀yin méjèèjì, kí ló ṣe yín náà? Láì ṣe Tom and Jerry, láì ṣe cat and mouse. Ṣé mo ṣe bá yín parí ìjà kí n tó kúrò yín láàárọ̀ yìí?
Desmond, is this coming from you? Kí ni ó ṣe wá? Jọ, kí ni ó yẹ kó ṣe wá?
Bó ṣe lè tolerate ara yín, ṣe bí kankan jọ wà nílé, yàrá kankan ló wà nílé.
Oh,
You can be in your room, she can be in her room and you guys will be fine.
Okay, ó wá decide láti má be in her room, láti wá frustrate mi nínú living room mi. What am I supposed to do? Ó wá rò pé kí n má sọ̀rọ̀, òun ló fà á.
Baby, ọkọ mi. Ọkọ àánú Olúwa pọ̀ ti tèmi nìkan. How are you?
Oh, fine.
Pẹ̀lẹ́ ọkọ mi. Ó pọ̀, owó ọkọ mi ṣe fine.
Nìkan.
Oh, onírànà, ara kúkú ló ń tà ẹ́. Ara ló ń tà ẹ́. Ṣé o rí gbogbo nǹkan tó ń sọ ni mò ń gbọ́ nílé o? Bó ṣe sọ pé èmi ẹgbẹ́ rẹ̀. Ṣé ojú ń dùn ni?
Ṣé ń gbọ́?
Yóò ṣe ìdúró mi kò bá ẹlẹ́rù ni.
Ó jẹ́ má yí dànù ìparipa tẹ̀ tó ń yí bí odó.
Orí adúrú mi ò pè ní egbére. Lẹ́yìn mi yìí, mo pọ̀ dànù.
Kí ni? Watermelon kí ni?
Mo pọ̀, mo pọ̀ jù.
Ó jábọ́ fọ́ dànù. Ibo ló pọ̀ sí?
Oh, Ẹ́ Lẹ́nu ẹ̀.
Ní kíni? Kíni nǹkan? Rádaràda, ẹran olómi.
Ní kíni? Ara ló
Orí tó ṣe ṣe dàgàdàgà.
Ọkọ respect ẹni o, jọ torí Ọlọ́run.
Tó o bá respect mi ńkọ́, àánú o fẹ́ nù. Tó o bá respect mi jọ, kí ló máa ṣe?
Ìyáálé mi, ẹ ṣọ́ra yín.
Ta ni ìyálé ẹ̀?
Ìwọ ni.
Ta ni ìyálé ẹ̀?
Ìyálé mi.
Wọn kò fẹ́ ìyálé lékú lọ́wọ́ ṣá.
Jésù òjò.
Ṣé mo kí mo máa sọ fún ẹ? Orí ọmọ tó dúró re báyìí, orí strong vessel báyìí, baby, ó lọ gbé watermelon, ó lọ gbé pineapple, ó ṣe wẹ̀nẹ̀.
Bẹ́ẹ̀ni, kí ni? Omi ló kún
Ẹ tẹ bùtú ẹ ní sùúrù náà. Ah, kí ló ṣe yín? Kí ló ṣe yín náà? Ẹ fẹ́ kí n wojú yín ni? Ah, ẹ dẹ̀ kó mi síta bí wọ́n jẹ́ wẹ́jọ, ẹ dẹ̀ ń pariwo, èwo ló ṣì náà? Ah, ẹ rí pé àwọn ilé wà lẹ́gbẹ̀ẹ́ wa lọ́tún lósì ni. Ṣé kó máa rò pé mi tó lé mi tó ni?
Lọ gba manual lọ́wọ́ àwọn tó ti fẹ́ yàwó méjì rí náà. Tó o bá ọmọ tó fẹ́ tó ilé ẹ̀.
Mo ṣe bá yín sọ̀rọ̀ kí tó kúrò ilé láàárọ̀.
Ó lè bá òun sọ̀rọ̀, ṣé kí ló máa bá wí fún un?
Ajá ló gbé sílé ò mọ̀ ni. Ajá ni. Jẹ́ wá wò ó. Ó ṣe o. Sórí, ó mọ̀ pé mo tutù. Èmi gan mọ̀ pé mo tutù, mo tutù jù. Sórí ibi tó bá fi iyọ̀ mi síbẹ̀, ibẹ̀ ló máa ń ṣomi sí o. Àmọ́ sórí ajá tó gbé sílẹ̀, ó ya wèrè ọgbọ́n ni.
Ó ya wèrè, òun ló ní mi lára. Kí ló dé?
Nínú ilé mi.
Nínú ilé ta ni? Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìyà.
Tí mi bá tiẹ̀ forí irun pọ́npọ́n nu lé, ojú mi báyìí ni wọ́n ṣe ń ṣe, mo supervise àwọn tó ṣe.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyẹn ni wípé ẹ jìyà gan o. Ẹ jìyà jìṣẹ́ lórí ilé gan. Á jẹ́ pé ó lè ní.
Ṣùgbọ́n Really?
Ó lè olójú kòkòrò ni. Ṣé o máa ń jẹ méjìlá bá àlàdé ni? Ah ah, ẹ jìyà, ẹ tún fẹ́ jọrọ̀, kí ló ń jẹ bẹ́ẹ̀? Ẹ máa fọwọ́ mú kan ni. Ìyẹn ìyà yẹn náà lè máa fọwọ́ mú. Kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo ṣẹ́gun sí. Mo jẹ máa jẹ.
Èmi àwa bá yín jọrọ̀ yín.
Ẹni tó bá ní kí n má jẹ yóò ló máa pa lórí.
Ah, ṣé o rí baby? Ṣé o rí o?
You see, I had a very long day at work today.
Baby wọlé.
Tó bá dẹ̀ ní anything tí mo ní ẹ jọ̀ọ́, ẹ má jẹ́.
Ah, má bínú.
Wọ́n fẹ́ ní rest.
Wọlé, wà ní rest.
Ìwọ tó rójú tó ń wá ìrojú.
Wà ní
Ó fẹ́ ní rest. Wo àánú tí ò wá ṣọ́ ara ẹ nínú ilé, ó máa nù.
Ní ìwọ tí mo máa mú, tí mo máa fi wèrè pọ́ọ̀tì ẹ̀.
Àánú, o fẹ́ nù.
Ìwọ fẹ́ sọ̀rọ̀.
Àánú, o fẹ́ nù.
Tí bá ra ẹgba.
O fẹ́ rán àrìn O fẹ́ jà.
Tí bá ra ẹgba. Tí bá ra ẹgba.
O fẹ́ jà.
Kí ni?
Ọkọ mi wọlé, torí tó bá wọlé ojú ẹ̀ máa rí Ọkọ mi, ojú ẹ̀ máa rí ìrìkúrì.
Ẹ, ṣe fẹ́ jà ni? Hey, wàá gbé ohun tí mo mọ̀ dé.
Ìwọ fẹ́ jà.
Kí ni?
O fẹ́ jà.
Má gbé wá.
Nínú ilé ọkọ mi. Ọkọ mi wọlé, ojú ẹ̀ máa rí bí. O fẹ́ jà. O fẹ́ bá mi jà.
Aláǹgbá ò lè ráyè. Ṣóhun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń tó. Wá bẹ̀rù rẹ níbodè. Wá bẹ̀rù rẹ níbodè. Wá bẹ̀rù rẹ.
Ó rí bákan bóyá tó yẹn. Àbí ó fẹ́ kí n bá ṣe tiẹ̀ lọ? Ṣẹ́rù ń báyìí.
Yeah, Desmond. Ǹjẹ́ tí ń dúró díẹ̀ nínú room mi láti ẹ̀kan, kí ló ṣẹlẹ̀? Mo expect pé ó yẹ kó tí wá bá mi. Anyway, dìde kó já lọ, yàrá mi ló máa sùn lálẹ́. Ó yẹ kó tí mọ̀ náà.
Actually mi mọ̀ pé o ti ṣáwà tán ni. Jẹ́ ká.
Ace, ṣé àìfinipéni ni ká pè ní àbí àìfèèyànpèèyàn tí ń máa roko sọ́bà tẹ̀wọ́lù? Ó wọ inú yàrá mi láì kanlẹ̀kùn. Ó ní guts gan o. Jọ, kí ló ń gbénu ẹ̀ gan-an? Kí ló ń kí ẹ láyà?
Ìyáálé mi, mi máa ti ṣe tèmi wá bá yín. Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Mi ní issue pẹ̀lú yín. Àbẹ́yìn ni Desmond ni. Ah, ah. Níbo?
Ọmọ tó ṣẹlẹ̀ ni pé, baby, ṣòrí kí ní nǹkan tó ń bínú sí. Yẹ bó ṣe wọ yàrá láìkanlẹ̀kùn, ó wrong. But then lọ́kàn tiẹ̀ náà ó ti mọ̀ ẹ́ pé ìwọ kọ́ ló ń tọ́ sí lálẹ́. So kò lè bá wọn position yẹn tó yẹ ló ṣe ní confidence àti wọlé bẹ́ẹ̀. So I slept in this room yesterday. So courtesy demand wípé yàrá títí ẹ̀ náà ni kí n sùn lálẹ́. So tí ẹ ló ṣe wá pè mí.
Is this coming from your mouth?
Wo baby.
As in, ẹnu ẹni eléyìí tí ń jáde. Má bínú àánú. Ṣé oúnjẹ ló ń tà ni? Torí ó jọ wípé Desmond ti jẹ̀fọ́ o. Kò jọ ojú lásán mọ́.
Bọ́ kí ló tó ṣe ṣe báyìí náà?
Àbí wo wo wo, ẹ fi gbogbo ẹjọ́ lẹ̀.
No, o mean pé o fẹ́ pẹ̀lú mood ta wà yìí, o fẹ́ fi mí lẹ̀, o fẹ́ tẹ̀lé lọ.
Mood wo lẹ wà pẹ̀lú gbogbo nǹkan tẹ kó sí yìí? Ṣé bóyá ẹ̀ ṣe ń wà pẹ̀lú mood rẹ̀?
No.
Pẹ̀lú kàkà kíkí tẹ kó sí, baby já lọ.
So, a ti ń pín oorun. Ọjọ́ ẹ ló sùn lánàá. Ok, o kàn imagine pé màá kọ́ sùn and.
Ẹ wo eyín kí n jẹ lórí mo yó. Ẹ ti jẹ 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 jẹ. Wo baby já lọ jà.
Ẹ kí ni? Ìwà àti ta ni?
Ẹ kò sí wàhálà. Ẹ tó bá kúkú jẹ́ bẹ́ẹ̀. Threesome jà.
Kí ló dé tí kì í sọ?
Má ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ. O ti wá kí ló dé, o lè ní ẹ. O lè ní ẹ. Nǹkan tó ń gbádùn every day. Ìyálé mi, ṣọ́ ara ẹ.
Ah ah, boy, nǹkan tó ṣe yẹn náà mi ò like ẹ. Kò ń tiẹ̀ lọ́wọ́ gbà tó bá fẹ́.
Yá báwo ni já ṣe?
Babe, say something now. This is rubbish.
Oh, you follow me.
Ẹ bẹ́ẹ̀ ni màá mi lè, please, I don't want you.
Ẹ pẹ̀lẹ́, ó ṣáà dìde já lọ. Ẹ ta máa ṣe threesome.
O fẹ́ tẹ̀lé.
I will see you in the morning.
Oh, thank you, my love.
I will see you in the morning.
Like,
Ìyálé mi, ẹ lọ sùn, ẹ ká mọ́ pillow.
Is this really happening?
Jẹ́ ẹ ṣe sí.
Màmí kú ìyàwó sórí bẹ́ẹ̀ sọ́kọ.
A máa gbọ́rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó máa láàárọ̀ ni.
Bógiri ọ̀lànà aláǹgbá ò lè ráyè. Ṣóhun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń tó. Wá bẹ̀rù rẹ níbodè. Wá bẹ̀rù rẹ níbodè. Wá bẹ̀rù rẹ níbodè. Wá ṣe mọ̀tán wálé mọ̀ ló ń ṣe ọ́. Pa mí ikú, pa mí ikú,
Desmond.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀sùn ni. Ah, ah. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ah, ah.
Ó máa yí, mi ò wá bẹ ìjà, mi ò wá bẹ fa wàhálà. Ó ti ṣe títí. Just let my husband come and sleep.
Níbo tó máa sùn mọ́jú? Ó máa sùn mọ́jú nínú yàrá mi ni. Níbí.
Jẹ́ kókó mi wá sùn.
Ah, ó lè ní ẹ́, ó dẹ̀ lójú kòkòrò. Ṣé bí wo ló gbádùn ẹni yìí látijọ́? Ó yá, please. Ah, ah, kí ló ṣẹlẹ̀? In fact, level tí tèmi àti ẹ̀ wà kì í ṣe level tó ti lè kànlẹ̀kùn. Ah, Ọlọ́run ò ní bá ẹ nínú jẹ́ o.
Obìnrin jẹ ní ẹ o. Obìnrin jẹ ní ẹ o. Ah, ó jẹ máa bímọ obìnrin. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀. Desmond ó jẹ́ ń gbọ́ ohùn mi.
Má disturb ẹ.
Desmond ó jẹ́ ń gbọ́ ohùn mi.
Babe, I'm coming.
Is this what I deserve?
Yeah.
Ah! Ah, ah,
Bye bye. Ṣé o lè máa lọ báyìí? At least o ti act tán, so you can go. Má ever ti jẹ́ kí n rí ọwọ́ ẹ nínú ilẹ̀kùn yìí, or else máa bẹ́ẹ̀gì fún ẹ ni. Olè.
Ìfẹ́ ò dúró rárá, ìfẹ́ máa ti lọ. Ẹni bí ọkàn mi, kí ló dé?
Ah, ọkọ mi.
Dọ̀rọ̀ jẹ́jẹ́. Ìfẹ́ ò dúró, ìfẹ́ máa ti lọ. Ẹni bí ọkàn mi, kí ló dé?
Màámi, ṣé ẹ ní sọ nǹkan kan ni?
Jẹ́jẹ́.
Kí ni mo fẹ́ kẹ́ ẹ sọ báwo? So, èmi lẹ́yìn náà fẹ́ da blame lé lórí báyìí. Kò sí wàhálà. Ẹ wò ó, wàhálà yìí ti ń pọ̀ jù fún èmi o. Bóyá kí n kúkú fi lélẹ̀ fún wọn. Ah ah. Èwo làbọ̀rọ̀ kọ mí lọ́mọ, sanity mi wà important now. Did I even have the strength to fight? Madam báyìí. Mo ti gbọ́ yín mà. Mo ti gbọ́ yín. Ọlọ́run ò ní jẹ́ obìnrin àjòjì oníṣèyá fọmọ mi. Àmín mà. Ẹ ṣé. Ọlọ́run máa ṣàánú mi. Ẹ wọ Ọlọ́run, máa ṣàánú mi.
Ilé aláyọ̀ ni mo tọrọ. Ilé aláyọ̀ ni mo tọrọ. Kóbìnrin àjòjì má ṣẹ̀ṣẹ̀ yá fọ́mọ mi.
Ìgbìyànjú ẹ̀dá o ló
Ó mà ga ọ. Oríṣiríṣi èèyàn ṣá lọ́lọ́run dá sílé ayé. Kí ló ṣẹlẹ̀? Ìgbà míì báyìí, á dá ẹlòmíì, á kàn máa ká jọ kiri bí olúdùnnú lé ni. Ah, ah. Ìgbà míì gan-an inú wọn á dùn láàárọ̀, tó bá dọ̀sán, inú wọn á bàjẹ́. Èmi àti ẹ̀ manage báyìí, á manage, á jẹ́ kí inú ẹ̀ dùn láàárọ̀, kó dùn lọ́sàn-án, tó bá dalẹ́, inú àwa bàjẹ́. Olúwa, mo dúpẹ́ tèmi o, ọba inú ò máa ṣe, mo dúpẹ́ o. Tó ṣe mí ní olúdùn tó máa ń káàkiri, ká máa kájọ bí aláìníròònù, àfi bí alágànná. Kọ́lọ́jọ́ àjọ kó ṣọ́ mi. Torí àwọn méjì péré là wà ní ilé sí, nígbà ọba máa bugi jẹ. Máa ṣe bí alágànná aláwọ̀ òkú ẹ̀dá.
Ẹ ìyá Dínkà, kò gbọ́dọ̀ jẹ́ mi ló ń bá wí o.
Ah, ah, ìyáálé mi. Ah, ah. Tọ́rọ̀ bá ń kàn yín, òun ní kẹ́ mú ti yín. Ah, ah. Àbáwá mélòó la wà ń bí?
Wo, ara ń kan mí o. Á dáa kó bọ́ sí kọ̀rọ̀ ayé tó fi ẹ́ sí, kó lọ jókòó síbẹ̀ jẹ́jẹ́. Torí tí bá ní kí n pass aggression sí ẹ, àwọn máa yé tara ẹ o.
Nínú èmi, nínú ìwọ, ta ló fi sínú kọ̀rọ̀ ayé? Ẹ́, ṣé mi ni mò ń kájọ ni? Ṣé mi mò ń ronú ni? Àbọ̀ mi kọ́ ló lé sí ẹ lójú yìí? Mo wà ṣọ́ọ̀pù ó ṣẹ̀ṣẹ̀ nu gan ni. Ní kí ni? Wọ́n máa wo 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 wá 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 má máa gbé yẹn wá. Mélòó lè ra ẹ̀? Mélòó lè ra ẹ̀? Wàá dẹ̀ máa ṣe pé kinní kan, kí ló ń gbénu ẹ̀ gan-an? Sójú báyìí lọ ni. Fídígbọ́n máa ṣílẹ̀kùn kó má lọ máa rò pé wọ́ báwo.
Ṣé wọn kan ojú ẹ̀sìn ẹ̀ ó ti ṣú tipẹ́. Ó dà pé ó ti ṣetán tó fẹ́ rọ̀. Ó dà pé ó ti ṣetán tó fẹ́ tẹ́ àbí.
Jáde ní gbẹ̀mí sàn jáde. Ní kí ni?
Kí ni? Ó yẹ kí ni nǹkan tí mo sọ ń sìn tó ti ní tó bá ṣe pé ìwọ gògùn lálágànná yẹn.
Sórí tí wọ́n bá ń ṣe ẹ́ tó ń sàṣẹ láti lẹ́yìn gbẹdúró lẹ́yìn o.
Kó ṣe dànù kó kó ẹ lọ.
Tó bá lọ́dọ̀ mi máa fi kún fún ẹni o.
Ẹ pẹ̀lẹ́. Wàá dẹ̀ máa feeling gbé feeling gbé kí ló ń gbé náà?
Ṣọlórí burúkú tó ti yà ṣọlórí burúkú ni ẹ tó ti já wèrè ni ṣọlórí burúkú ni ẹ ni má pa ẹ̀.
Bọ́gìrì ọ̀lànà aláǹgbá ò lè ráyè. Tóun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń tọ́. Bá bẹ̀rù rẹ ní bòde.
Sister Debbie, ẹ káàárọ̀. Ọ̀dọ̀ yín náà ni mò ń lọ.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Ìgbà tí mo máa fi lánàá mo ti sùn kẹ́ tó wọlé. Ẹ ṣàkíyèsí nǹkan kan nínú ọgbà wa yìí.
Kí ni?
Ṣé ẹ rí i pé àwọn ariwo kan máa ń disturb wa? Kí mi jẹ́ tó gbalé sí bíbá yìí, mo rí pé environment yìí ó calm. Lẹ́yìn kí mi kan wá gbà bíbá yìí. Bóyá kó bá wa demarcate bíbá yìí o. Àbẹ́yìn ò kí ń gbọ́ ariwo tó bá ń jà ni.
Ha! Ẹni bàbá ìkì lọ́wọ́. Ọkùnrin láì ṣobìnrin. Láàárọ̀ kùtùkùtù láì ṣe pé ẹ níṣẹ́. Èmi kan tó yẹ kí n complain, mi ò complain o, because apartment mi ó close mọ́ wọn ju titi yín lọ. Why they complain? So ó ṣe wá jẹ́ mi lẹ́ ń bi ní question yìí.
Mo rí pé ẹ̀yin lẹ close mọ́ old wife wọn ni.
Eh? Táwa ni new wife tó introduce sí yín o?
Èmi ṣe bí mo pé ayé jẹ́ neighbor, at least ayé lọ bá wọn wípé kó jọ o, kó bá wa demarcate bíbá yìí o. Tenant làwọn ọkọ̀ lè máa fariwo tí wọn kó máa be disturb wa náà. Ṣé ẹni ni mo wá lékè?
Mi ì bá yín jà. Ẹ̀yin chief tenant lẹ́yìn. Torí ẹ dé bí báyìí síwájú èmi. Ẹ̀yin lẹ ní gbogbo audacity láti lọ bá wọn láti complain. Èmi ò tó bẹ́ẹ̀ torí mo ṣe dé ni. So kí ló fẹ́ kí n ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn?
Ṣẹ́yìn ò kí ń gbọ́ ariwo tó bá ń jà ni?
Ẹ máa ń fọwọ́ sórí fún mi nìyẹn o. A jẹ́ wípé mi ò ní làákàyè. Mi ò ní ọpọlọ.
Mi ò sọ bẹ́ẹ̀ o. Mi ò sọ bẹ́ẹ̀.
Tó bá ya yín, ẹ máa lọ bá àwọn tó gbà yín sílé, ẹ máa lọ complain fún wọn. Ó dà pé ẹ̀ ń gba abẹ́rẹ́ ajá.
Ó ti wá tó jà ní. Oníranù. Ìkọ̀kọ̀ náà kò ní gbogbo yín náà. Àṣà àárẹ̀ yín náà bẹ́ẹ̀ ṣe ń gbé oríṣiríṣi ọkùnrin wọnú kíni yín. Ó wà lára yín.
Folúṣọ́, ó dẹ̀ máa wò mí o, ó dẹ̀ ṣàánú mi kó gbà mí. Ẹ má dá mi dá. Ẹ mi ò mọ̀ pé iyán ogún ọjọ́ máa jó mi lọ́wọ́ fẹlifẹli. Ẹnu mi ò ká àwọn ọmọ ẹ̀ mọ́. Wọ́n ti fẹ́ ṣe mí léṣe, wọ́n ti fẹ́ pin mí lẹ́mìí. Ó dẹ̀ jọ, ó dẹ̀ ṣàánú mi.
Bọ̀dá mi, ẹ lọ ṣe sùúrù o. Ẹ lọ fi ọkàn ara yín balẹ̀. Àti pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan wípé àṣìṣe ẹ̀dá òun kọ́ nìgbẹ̀yìn ẹ̀dá. Gbogbo ẹ̀ kàn ṣe ń rí báyìí ni.
Akọ́lọ́ máa jẹ́ kí n lè gbẹ̀yìn mi.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ wàhálà ìpọ̀jù. Ó ti dé bí báyìí ni. Èmi ò tètè mọ̀ mi mẹ́ pé ilé olórogún ilé ogun ni. Èmi mẹ́ pé ilé wàhálà ni. Má ti má tiẹ̀ tọwọ́ bọ̀ àbí tẹsẹ̀ bọ̀ àtọ́wọ̀ láti bẹ̀rẹ̀. Èmi ò gbé nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Wo àbúrò jọ, ètí ọmọ tí mo ṣe pé ẹ wá ni pé mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ẹ́. Ẹ̀bẹ̀ tí mo dẹ̀ fẹ́ bẹ̀ ni pé kó jọ, kó bá mi mú Àtúnkẹ́ sọ́dọ̀ fún mi díẹ̀. Ẹ fúngbà díẹ̀ náà ni o.
Bọ̀dá mi, kí n bá yín mú Àtúnkẹ́ sọ́dọ̀. Ní nǹkan tẹ́yin náà mọ̀ wípé Àtúnkẹ́ òun gangan ní ẹ̀ka àrókò tó yẹ ká pa. Torí pé tó bá dàgbà tán, a máa ẹ wo, a máa gbẹbọ lọ́wọ́ wa. Àmọ́ ẹ jẹ́ kí n já yín o, kó tó di wípé ó bẹ̀rẹ̀ sí máa yàn lé wa lọ́wọ́, alátiṣe mi ló máa ti ṣe ara ẹ̀.
Ẹ bọ̀ nínú gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, jọ rántí pé mo nífẹ̀ẹ́ jọ.
Bọ̀dá mi, ẹ mọ̀ pé èmi náà nífẹ̀ẹ́ yín, mi ì dẹ̀ ní ever ṣe nǹkan tó máa pa yín lára. Ẹ̀yin ẹ fọkàn ara yín balẹ̀, I know what to do. Yẹn Àtúnkẹ́, ẹ fi dá mi. Àmọ́ nǹkan kan ni mo fẹ́ bẹ̀ yín fún. Bọ̀dá mi, mi ì fẹ́ kẹ́ ẹ ronú. Mi ì fẹ́ kẹ́ ẹ ronú. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí máa ronú nǹkan tó wà nílẹ̀ tó bá fi lè lọ dá ìsàn sí yín lára, ìyẹn la tún máa máa rán mú o. Ẹ má dẹ̀ gbàgbé pé àwọn wèrè tẹ́ kó sílẹ̀ kò ń ṣe pọ́n gbádùn náà. Ẹ̀hẹ̀n, Ọlọ́run ní jẹ́ arógun stroke, àní rógun wàhálà o. Ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ ṣáà trust me.
Of course.
Ìyẹn nígbàgbọ́ wípé gbogbo ogun tí àtàwọn wò yìí ó ti ṣẹ́. Ẹ dá mi dá, ṣé ti gbọ́?
Ẹ ó ṣe wò. Ṣé rí pípé tí mo pe ẹ̀yin méjèèjì, mi ò like bí ìbáṣepọ̀ yín nílé yìí bó ṣe ń lọ, kò tẹ́ mi lọ́rùn, because at the end of the day èmi lè ń stress. Mi ò dẹ̀ ní fẹ́ kí n lọ ní high blood pressure torí nǹkan tí ò tó nǹkan. I'm an adult.
Ẹ fi mí sípò yẹn as ọkọ nínú ilé kẹ́nu mi lè kà yín. Ìníjà ọ̀la ẹ̀jà tẹ́ bá lọ sọkọ lọ́jọ́ kan tó bá lọ bẹ̀ mí lórí kan tó bá lọ kú kọ́. Please, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ jọ̀ọ́, mo fẹ́ kó jẹ́ last time tí màá pẹ́ ẹ̀yin méjì papọ̀ tí màá bá yín parí ìjà rẹ̀. Oníyàrá tiẹ̀, oníyàrá tiẹ̀. So bóyá ẹ lè time ara yín, time tí o bá lọ sí kitchen kó má lọ, ẹ lè má máa cross path ara yín gan nílé ara. So please, ẹ save me from stress. Mi lè máa dé láti fi ṣe lójoojúmọ́ kí n máa parí ìjà. Mo ti ṣe a lot of office already. Mi ti fẹ́ wálé kí sábà bẹ̀rẹ̀ sí parí ìjà. Ẹ jọ̀ọ́, mo ṣé kí n dọ̀bálẹ̀ fún yín? No, ṣé kí n dọ̀bálẹ̀ fún yín méjì kí n bẹ̀ yín?
Ọ̀rọ̀ burúkú tó ń bẹ̀rẹ̀ jọ, ṣé ìwọ kọ́ ló rí ojú ńlẹ̀ tó wá rò pé o ti ní fọkànbalẹ̀ jù tó wá ń wá ìrojú kiri? Dá mi lóhùn, o ò mọ̀ pé ní tó bá mọ eṣin jẹ, ó máa mọ pin ojú ẹ̀ yọ. O ṣé rí gbogbo drama tó wà nílẹ̀ yìí? Drama kékeré ni mò ń ṣe fún ẹ tẹ́lẹ̀ ká fi spice up relationship wa. Ó wá rò pé kò tó wá lọ gbé drama queen wá, àbí ó ṣe ń ga ẹ jẹ́ kẹfẹ́ ṣáájú ọmọ ìyá ni, ṣé ìyá mi ló bí kí a jọ fẹ́ máa rẹ́rìn fún tá a bá jà? Báwo ló ṣe máa mọ̀ pé lé olórogún ló ọ́dà fún wá? Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ṣọlẹ́ gbére tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, by the time tí mo bá ṣetán pẹ̀lú ẹ̀yin méjèèjì, by the time tí mo bá ṣetán nínú ilé yìí, inú ilé yìí ò ní jọ gbà wá.
Mo fi pé wọ́n ní genesis problem tán.
Exactly.
A ti try àti parí ìjà sí oyin tún pèlè gbére.
Exactly.
You're telling me that I'm not man enough. Ṣé bóyá ṣe bọ́kọ̀ yẹn sọ̀rọ̀ ní ẹni?
Ṣé ìyàwó lélẹ́yìí gan àbí sowó náà?
O ò gbádùn.
Orí jẹ́ dànù.
Mò ń bá ọkọ mi sọ̀rọ̀, ó fún mi ní èsì.
Orí ẹ
Ẹni tó torí ẹ̀ lọ labour room kò ní dáa fún.
Ṣó
Ṣọlọ́rí burúkú ni ẹni. Òun rí wèrè tó pè níyàwó. Òun rí tí mò ń sọ̀rọ̀ tó ń fún mi ní give and take. O ò lè yan lẹ́nu àbí?
Àbó ṣe ara ni.
Àbó yà wèrè.
Ṣé àwọn bàbá mi ṣí ẹ́?
Òun àbí? Òun bí omi gbóná, òun rú bí omi òkun. Tí mo bá ṣetán pẹ̀lú ẹ̀, ó máa dákẹ́ ju ọ̀sà lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìfẹ́ ọkàn mi, ayé mi, ṣo ṣáàrí pòun ló kọ́kọ́ wá tọ́ mi. Bí mo ṣe wà yìí, fínrin ni mí o. Bí yóò bá tọ́ mi ò ní rùn pa. Àmọ́ bó ṣe gbé wá, èmi máa rùn pa ni. Máa ṣe Sorry.
Èmi ló ń kọlù náà.
Kí ni nǹkan?
Ẹ ara kan tá à ń sọ lélẹ́yìí, ẹnu mi ò ká yín. Mi ò ṣé ó ti wà tí bá fi ilé ilẹ̀ fún tí mi wálé mọ́ ni.
Filẹ̀.
Má tẹ̀ tẹ̀lé ẹ lọ ni.
Ó máa fi ilé
Mo bá fi ilé ilẹ̀ máa tẹ̀lé ẹ lọ ni.
Mo ń sọ̀rọ̀ lọ́wọ́, ó fẹ́ ṣorí burúkú. Ayé ẹ̀ bàjẹ́.
Èmi lè jó mi náà.
Tí ẹ bá jẹ̀ṣà.
Sórí bẹ́ẹ̀nbẹ́ sọ́kọ, bọ́gìrì ọ̀lànà aláǹgbá ò lè ráyè. Ṣóhun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń tọ́.
Ah, my love, Zion Bobo, I told you I'm not going far. So what are you sitting outside waiting for me? Ṣé mummy ẹ sá lọ ni? Mo sọ pé mo ò lọ jìnnà. What happened? Why you outside?
Mommy, the food you put on the table, my dad refused to eat it. He ate the other woman's food.
He ate the other woman's food?
Yes.
You know what, my love? Maybe he did not feel like eating that food, okay? Ṣé o mọ̀ pé ìgbà míì oúnjẹ ọ̀tọ̀ ló máa wùyàn jẹ, bí oúnjẹ tí àǹtí sè, òun ló wùn jẹ. Is that why you're angry? Sorry. He's going to eat my own food when he comes back from work, okay?
Who's that auntie sef? She's always looking for my daddy everywhere.
Don't worry, she's just a visitor. Ó máa tó lọ ṣùgbọ́n. Don't look at her again, okay? I'm mommy's boy. That's my boy. Zion, Zion. Always looking out for mommy. I love you, eh? I love you.
Ìfẹ́ máa ti lọ, ẹni bí ọkàn mi kí ló dé? Dọ̀rọ̀ jẹ́jẹ́.
Àtúnkẹ́, ṣòrí, mi ò kí ń ṣe green snake under the green grass. Bí nǹkan bá ṣe rí báyìí lèmi ṣe máa ń ṣe. Ó fi mí lọ́kàn balẹ̀, ó múnú mi dùn, ó ń gbómi lẹ́nu. Mo dẹ̀ feel pé best decision tí mo lè take, òun ni mo dẹ̀ take it. The honest truth is that I'm not feeling you again in this house as a wife. You've not been attending to your responsibilities as a wife in this house, and I cannot continue. So sanity mi ó matter sí mi. Peace of mind mi ó wà very essential sí mi. So reason tó ṣe rí àánú Olúwa pọ̀ nílé nìyẹn. And the quicker tó bá tètè accept pé okay, ìyàwó tuntun lélẹ́yìí, the better for you.
But Desmond, this is me pleading, asking for your forgiveness. Àwọn àtẹ̀yìn máa ń jà, wọ́n jẹ́ máa ń parí. Kò sáré má jà.
Ajá má parí ni ò dáa. Ìgbà tá a bá jẹ eléyìí tó wá díjú tán tó lọ gbéyàwó mi wá, ìgbà wo la fẹ́ jà mí tá a bá parí?
Mi ò yọwọ́ ẹ̀ṣẹ̀ tiẹ̀ o. I'm not fighting you. Mo kàn take decision tí mo feel pé ó right fún mi ni as a man. You don't cook for me again. You don't have my time again. We don't pray together. We do basically nothing together again. And I'm not feeling you. So èèyàn tí mo rí sìn, mo feel ẹ ní kọ̀kọ̀, mo bá ẹ sọ lówe, mo pa fún ẹ. Kò sọ́nà tí mi ti gbà ti communicate. As a matter of fact, níjà gan náà mo tún bá ẹ jà torí pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. But gbogbo form of communication tí mo lò, kò sí nǹkan tó sit well pẹ̀lú ẹ. And mi ní lajú mi lẹ̀ kí n jẹ́ kí tàlùbọ̀ kó wọ̀. I need to fix my life.
Babe, I'm sorry. I'm so sorry and I'm ready to change. This is too much for me. Don't do this for me, please.
Kò sí nǹkan tó ń bẹ̀ mí fún náà. Ṣé mo fẹ́ tó ètò yìí? Ìwọ ló ṣàwà lórí bed pẹ̀lú mi. Ẹ ṣé obìnrin wọ́n lọ́wọ́ mi tí mi fún ẹ ni? Bàbá ń bá rí ẹ. Ọmọ tó bí, tó bínú ara ẹ, tó dẹ̀jẹ̀ lé lórí, kò feel presence ẹ àti ìyá.
Babe, I am sorry. I am so, so sorry. Mo jẹ́ ti ready àti change. Ọmọ, at times tí èèyàn bá ṣe nǹkan tí ò dáa, tí ò bá ríyàn pé wọ́n ṣàkíyèsí, ó lè máa mọ̀. I am deeply sorry and I am ready to change. I am changing for good.
Oh.
Just give me this last chance.
Dúró náà, tí ẹ bí ẹ, kí ló fẹ́ gangan?
I don't want our home to break. So please just tell this strange woman to leave. Let her go. Let peace reign.
You see, mo ti gbẹ́bẹ̀, mo dẹ̀ ti gba ẹ̀pọ̀ ti change gẹ́gẹ́ bó ṣe sọ. But the fact remains that èèyàn náà ni Àánú Olúwapọ̀. Ẹ̀jẹ̀ ló dẹ̀ ń ràn nù vein ẹ̀. So mi ò lè promise ọmọ ọlọ́mọ ní marriage kí n promise ẹ ní forever.
Oh, no.
Kí n kàn dédé wá lọ pè é sí pé okay, kẹ́rù ẹ̀ kó bọ́ta kúrò nílé mi. Báwo mo ṣe fẹ́ jẹ́? Báwo mo ṣe fẹ́ look lójú ẹ̀? You see, I think I am done with this conversation, and as a matter of fact, I won't like to proceed with it. I have to sleep now. Further conversation lọ́la. Oh, ṣé orí nǹkan tó ti máa wù mí ni pé inú mi dẹ̀ máa dùn tó o bá further conversation yẹn. Not this night, not tomorrow, or any other time.
Just too much for me.
Ah, nísòro. Ah, duvet tó yẹ kó wà lórí bẹ́ẹ̀dì nǹkan. Oh, ó ti yé mi. Ó ti ká kúrò. Ó ti kó àwọn tó kù tó kó sí store room tó ti dọ̀tí, tó wà tẹ́ǹtì. Ó ti padà kó fún dry cleaner finally, àbí? Also, you actually know the right things to do, but o kàn decide láti máa máa ṣe ni. So because of this little thing, see, senses ẹ ti ń padà wá. Ah, it's okay. Ó máa sùn bẹ́ẹ̀.
Oh.
Ẹ o kàn máa bá mi reduce èsì yẹn, kó má bàa pọ̀ jù, kó má bàa wọ̀ mí láyà. Ó dàárọ̀.
It's too much for me.
Máa sùn bẹ́ẹ̀.
I can't see my man. No. No, no, this man. No. Ìbéèrè pọ̀ lọ́kàn mi, ṣùgbọ́n mo mọ̀ p'Olúwa dára. Ibi tí mò ń lọ ó ṣì jìn gan. Àṣìṣe ò sí létò rẹ o. Ìbéèrè pọ̀ lọ́kàn mi, ṣùgbọ́n mo mọ̀ p'Olúwa dára. Ibi tí mò ń lọ ó ṣì jìn gan. Ìtàn ni mo béèrè, àjò kò sàn mí o. Ṣùgbọ́n mo mọ̀ o, àṣìṣe ò sí lọ́rọ̀ rẹ o. Àṣìṣe ò sí létò rẹ o. Ìdáhùn yẹn níbo ló ti wá? Olùkọ́ni farahàn mí o. Lórí ìbéèrè tó wà lọ́kàn mi. Àṣìṣe ò sí létò rẹ o.
Àṣìṣe ò sí lọ́rọ̀ rẹ o. Àṣìṣe ò sí lẹ́tọ̀ rẹ o. Àṣìṣe ò sí lọ́rọ̀ rẹ, Ọlọ́run ọba. Àṣìṣe ò sí lẹ́tọ̀ rẹ o. Àṣìṣe ò sí lẹ́tọ̀ rẹ o.
Ara mi ìrírí. Mo lórí ológbò látẹ. Ah, hey.
Ìtàn ni mo béèrè, àjò kò sàn mí o. Àwọn ìbéèrè yìí wá ń kọ́. Ìdáhùn yẹn níbo ló ti wá o? Olùtọ́ni farahàn mí o.
Ìyáálé mi ń ṣiṣẹ́ ilé. Ìyá Junior ń ṣiṣẹ́ ilé. Hello, Desmond. Báwo? O ò tí dé ni? Ẹ nà ó dà wẹ́, èmi kàn fẹ́ gist ẹ ni o. Torí àrà tèmi rí lónìí yìí, ó funny sí mi. Bí ìyàwó ẹ ni, ó ń tún lè ṣe, ó ń fọbọ́, gbogbo ó ti dá, in fact ó ti dáná díẹ̀. Pé kí n bọ́ sí kitchen báyìí, mo rí pé ó ti dáná sí kitchen. Gbogbo inú ilé, TV, gbogbo ẹ̀ pátápátá ló nù. Ó ti mop, bí ilé wa ṣe fẹ̀ tó yẹn, ó ti mop gbogbo ẹ̀ tán o. Ah, ó yẹ ọ̀ràn lẹ́nu. Bó ṣe yẹ bí èmi bó ṣe pé ha yẹn lèmi náà ṣe ṣe ha nígbà tí mo rí. Ah, irú ẹ̀ la máa máa rí o, bí àti lè jẹ́ kí iṣẹ́ rọ̀ èmi náà lọ́rùn. Irú ẹ̀ la máa máa rí jàre. Ẹ má pẹ́. Ìwọ náà ti fẹ́ súnmọ́ bí. Ok, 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 má pẹ́. Kò sí wàhálà. Jẹ́ n túbọ̀ lọ fojú mi lóúnjẹ.
Babe, I am so, so sorry. I am so tired about everything that is going on in this house. Sórí gbogbo ìgbà tí mò ń jà, tí mò ń pariwo, mi ò tí gbà kámú gbà yẹn ló ṣe ń ká mi lára. But right now, mo ti gbà kámú. I just need your attention. I just need you, please. I don't want anybody to take my man away from me, please.
Before you proceed, tí a kọ́kọ́ dìde.
Fine work.
No, did I insist kí tó lè continue àti máa gbọ́rọ̀ sí ẹnu, you have to stand up. I don't like the fact that you are on your knees. Please, please, dìde. Dìde, dìde. It's okay. Come on.
Please. I am sorry.
I'm sorry for making you feel this way. It's fine. I feel so bad about that. Okay, you know what? Màá ní kó wá máa lọ.
Mi ò ní kó lọ. Kò ní kó lọ fún mi. I just need you. I don't want to lose my man.
You know what? Mi ò like bí o ṣe ń sunkún. Kò múnú mi dùn. In a very long time, I've never seen you in this mood. And I feel so sad about it already. You see, kó máa lọ ló máa pay. I'll tell her to just pack her things and leave the house. After all, kò ṣáà tí bímọ fún mi. Not like anything serious has happened between us. Not, there's no bond. There's nothing. You have my child. I started my whole life with you. So, tó bá promise me sí pé you are a changed person, That you won't go back to your old ways.
I'm a changed person.
Kò sí reason tí mo ṣe need ẹ, basically. You see, my sole responsibility as your husband is to make you happy. Ara àwọn vows tí mo make fún ẹ lọ́jọ́ tí mo fẹ́ nìyẹn. And mo máa stick sí àwọn vows yẹn. I'll tell her to pack her things and leave the house.
Thank you.
Come on, baby, you don't have to kneel for me. Come on. You don't have to kneel.
Ẹ̀bọ̀n wa ní lànà ní aṣẹ́gìtà náà ní egbògi. Ibùjókòó mi má ṣe bọ́ sí nira. Ilé aláyọ̀ ni mo tọrọ. Ilé aláyọ̀ ni mo tọrọ. Kóbìnrin àjòjì má ṣẹ̀ṣẹ̀ yá fọ́mọ mi. Ìwọ lẹni tọkàn mi fẹ́. Ìwọ láyò ọkọ mi. Ìrìn àjò tí kò lópin.
Zayo, if I catch you.
Ẹni mojú ogun ní pọ́bì nírẹ̀. Ayé ọ̀la fẹ́ra fọmọ kì í fi kí sílẹ̀. Ìjà òdọ́là orúkọ ló ń sọ ni. Orúkọ ló ń sọ ni mo jọ ìfẹ́, mo máa dùn ìfẹ́. Dùn ìfẹ́ yìí o. Ìrìn àjò tí kò lópin, ìrìn àjò tí kò lópin.
You cheat, you cheat, I will not allow you. Oya, go again, go again, oya, your turn. I'm not looking at you. Oya, go. Oya, hide your turn. I'll catch you. No. Mommy is so tired. Mommy is so tired. Is so tired. I love you. How do I look? Fine. Oh, that's my But you know, you look more cute. With or without glasses. You're shining. I can't. I love you.
Ayé wa la fẹ́ra wa fọmọ kì í fi kí sílẹ̀. Ìjà òdọ́là orúkọ ló ń sọ ni. Orúkọ ló ń sọ ni mo jọ ìfẹ́, mo máa dùn ìfẹ́. Dùn ìfẹ́ yìí o. Ìrìn àjò tí kò lópin, ìrìn àjò tí kò lópin.
Ó ṣé gan. Thank you so much. Ọlọ́run á ṣe púpọ̀ nínú iṣẹ́ tiẹ̀ náà. Ò mọ nǹkan tó ṣe ṣe fún mi, ò mọ bó ṣe tóbi tó lọ́wọ́ mi. Thank you so much. And just in case you need more money, do not hesitate to tell me. Àti the family náà nìyẹn tó bá lẹ́ni tó fẹ́ ṣe, you can always reach out to me and anyway tí n bá ṣe lè help ẹ náà, màá help ẹ. Thanks so much for the job well done.
Desmond, you mean I should be going?
Yes, of course. I will máa lọ now. Ó ti parí assignment ẹ, I mean, they feel pé anything wà tó ṣe ń dúró ṣe. Yeah, but you're welcome at any time tó bá fẹ́ wá sọ́dọ̀ wa. Yeah, ah, baby, I'm so happy to bring this news to you. Yeah, Àánú Olúwapọ̀ tán wẹ̀. Not like she's a member of this family. Yeah, plan work ní gbogbo nǹkan tá à ń ṣe látọ̀dọ̀. Àwọn mi ò. Ọ̀rọ̀ ìyàwó mi ti sùn mí. Tí bá ní ọ̀rọ̀ ẹ̀ sì yé mi, irọ́ pátápátá ni mò ń pa fún ẹ. Ọmọ tẹ́ pé kó tó di pé a fẹ́ra wa sílé. Very cool, very gentle. Kó tó ní kó gbégbá, ó ti gbé. Kó tó ní kó gbàwó, ó ti gbé. A marry tán gan náà, the same thing ló ṣì ń ṣe. Gbà tó bímọ tán gan, still very cool, very calm, very collected. Tó bá sọ nǹkan ẹyọ kan fún, á ti rò míì mọ́, á ti sọ di mẹ́ta, á ti mọ next thing tó yẹ kó ṣe. Everything lọ ní lọ́tùn lósì, ó kàn lọ dáadáa. Ọ̀sán kan orúkọ gbogbo ẹ̀kọ́ yẹn dé yí padà. Ọkọ̀ yẹn dé rọmọ náà, ó kàn yẹn dé gbé ring light, ó gbé yẹn wọlé. Ó tún mú náà mi, ó tún rà sí. Ah, ó dẹ̀ ń to gbogbo ẹ̀pọ̀ báyìí wájú mi, ó ń to gbogbo ẹ̀pọ̀ náà, ó dẹ̀ kọjú náà síra ẹ̀, ó wá àǹjì fún síbẹ̀, ó dẹ̀ ṣe tap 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 tap. Mo pé kí lè lè nítorí Ọlọ́run. There was a day tó kún pariwo lion gan, tó kàn ní lion lion, mo fòdé látọjú oorun ni. Mo rò pé bí aláyọ̀ wo ni kọ́ padà bí nǹkan kan mi mẹ́ pé TikTok ló ti ń pariwo.
Owó ni.
Owó bíi ti báwo, owó burúkú wo ló ń wá kiri náà? I'm making provision for this family. Mi ò ní ó sún mi. Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún. On one Wednesday morning níbí báyìí náà mo park mọ́tò sí. Ó dẹ̀ wá lucky, mọ́tò bẹ́ẹ̀ ó lọ gbà mọ́ mi lọ́wọ́.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ó múra party, ó múra, ó wà ń bẹ̀.
Ó ní ẹ àwọn lọ sí house party láàárọ̀ Wednesday. Ó ní òun dẹ̀ gbọ́dọ̀ gbé mọ́tò lọ, pé kémi gbé bike àbí kí n gbé Uber.
Oríṣiríṣi.
Mo dẹ̀ mọ̀ pé èèyàn tó invite sí party yẹn, orí TikTok yẹn náà ló ti pàdé ẹ̀. Ẹ jọ̀ọ́, má wò mí ràn.
Ẹ̀gbọ́n mi, tí bá ní pé mi ò mọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, irọ́ ni o, because ìyàwó yín gbà yẹn tẹ́ fẹ́ tó jẹ́ pé tó máa bu omi sí lẹ́nu báyìí látàárọ̀ tí tó máa fi dálẹ́, èèyàn sì máa bá ń bẹ̀ ni. Mo kàn ṣáà rí i pé ó kàn ṣàdédé change. Èmi gan gbà mí báyìí tẹ́tẹ́lẹ̀ tó jẹ́ pé tí bá ti wá, wọ́n máa ní, "Ah, sister, kí ni kí n ṣe fún yín?" Eléyìí kan wọ́n máa wò mí bíi pé mo yàgbẹ́ sára ni. Èmi wá rò pé ajá tó rí ni tó ń yọ̀ mọ́yàn, tó dẹ̀ tún wá rí ni tó ń gbó, bóyá mo ti ṣẹ̀ ni. Mi ò mọ̀ pé bó ṣe ń ṣe fèmí náà ló ń ṣe fẹ́yìn náà.
Agbóúnjẹ síwájú ẹ̀ lémi tẹ́ pé èmi tí mo jọkọ̀ ẹ̀ tí mo fowó oúnjẹ rẹ̀ gan, tí bá délé mi ń bóúnjẹ. Mi ò ń bóúnjẹ.
Tó wá ti lọ fà
But you know one thing, eh? Above all, I won't lie to you. I love my wife. Every single part of her ló tẹ́ mi lọ́rùn. Bó ṣe rí, bó ṣe máa ń wò mí, bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń sùn, gbogbo ẹ̀ ni mo nífẹ̀ẹ́ sí. Àmọ́ sanity tèmi náà wà very, very important. I need to get myself out of these problems and mo ti ro everything tí mo lè ro, mo ti exhaust gbogbo idea mi, mi ò rí anything rò mọ́. Kò lè ṣàánú mi, kí ló kí n lè ṣe. Ṣé o rí gbogbo nǹkan tí mo kàn ń wá kó ṣẹlẹ̀ sí ni pé bó ṣe máa padà sí right senses ẹ̀, tá máa wùwà bó ṣe ń wù ú tẹ́lẹ̀, nǹkan tó wù mí, I don't mi ìfẹ́ lè bọ́tà kúrò lé mi. I love her.
Thank God wípé ẹ̀yin fúnra yín sọ pé ẹ ṣì like ẹ̀. Kálẹ̀ sọ pé bóyá kò tiẹ̀ wùn yín mọ́, bóyá ó ti sú yín, máa ní kẹ́ ẹ jẹ́ kó lọ.
Ah, rárá, rárá, rárá. Ah, kò sí nǹkan tí ò tẹ́ mi lọ́rùn pa ìyàwó mi. Bó ṣe ń rẹ́rìn ni o, bó ṣe ń jẹun ni o, pàápàá bó ṣe ń sùn, gbà mí máa jí láàrin òru, bó ṣe ń sùn, màá máa wo bó ṣe ń sùn. Very peaceful.
Ẹ̀gbọ́n mi ti yóò fẹ́.
Tó bá sọ bẹ́ẹ̀, mo mind.
Bóyá ká ní bóyá gbogbo social media tó ń wò, bóyá àwọn nǹkan tó ń rí yẹn, bóyá àwọn yẹn ló influence ẹ̀ tó fi wá ń wúrú àwọn ìwà yẹn. Tó bá dẹ̀ fẹ́ claim ọmọ líle, àwa náà ní àwọn nǹkan tá a lè ṣe yẹn. Ìyẹn náà ní nǹkan téèyàn lè ṣe tó máa jẹ́ kó rí ẹ̀ wálé.
Ẹ sọ fún mi kí n ṣe.
Nǹkan tèmi rò ní wípé tó mo lọ́mọ afẹ́ kan lọ́wọ́ tó dẹ̀ pé nǹkan tí n bá sọ fún náà ló máa ṣe. Bóyá irú ọmọ afẹ́ mi yẹn, ká bring ẹ̀ wá into the picture, ká explain everything fún. Kò yí a máa wá sọ fún ìyàwó yín pé ìyàwó yín tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ síta nìyẹn. Kó máa bá yín gbé.
Ah, no, má bẹ̀rẹ̀ lé wa lọ.
Bọ̀dá mi, kí lẹ̀ ń sọ?
Ó ti wà too extreme jù.
Ẹ kò wá extreme kankan, ṣé bí kò rí ìyàwó yín ti pé ni kó fi wálé. Tí obìnrin bá like ọkùnrin, kò ní fẹ́ jẹ́ kí ẹlòmíì kó máa bóun fẹ́ ọkọ. Ṣé ẹ̀gbọ́n tó ń sọ pé òrìṣà jẹ́ ń pé méjì, obìnrin kò dénú? Ẹ̀hẹ́, tó bá rí i pé ẹ ti fẹ́ lòmíì le, tó bá jẹ́ pé truly ó love yín, ó máa wálé.
Tó bá lọ kéré tó bọ́ta náà.
Kò lè lọ síbi kankan, ta ló fẹ́ fẹ́ lẹ́ni tó ti bímọ? Kò lè lọ síbi kankan, ẹ̀gbọ́n mi. Wèrè la máa fi wo wèrè. So tó bá rí i pé nǹkan tóun nìkan ń dájẹ́ ó ti di tẹni méjì, ó máa wálé.
Ó dẹ̀ jẹ́ lójú pé kí ni máa work.
Bọ̀dá mi, ó máa work. Ọmọ tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ọmọ tí iye tẹ́ bá fún ló máa gbà, tó lè máa fi ṣiṣẹ́ yẹn.
Owó tí ẹ̀ ń ṣe problem, yẹ kó owó ń ṣe problem. Bí ìgbà wo ló wá fi pé ó lè wá sí?
Ẹ jẹ́ kémi lọ rí i, tí bá ti rí i, ṣé mọ̀ pé bíi pé a fẹ́ ya fíìmù ní story ni mo ṣẹ̀ṣẹ̀ máa kọ́kọ́ lọ kó fóun náà lórí pé bóyá ṣe fẹ́ kó lọ leléyìí. So tí bá ti wá sọ fún, tó bá ti gbà, fúnra mi ni mo máa mú wọnú ilé yìí, fúnra mi ni màá mú wá.
Ẹ bọ̀ wá jẹ́ kó jẹ́ kíákíá. Tètè bá mi sọ, kó tètè gbà, kí ìyàwó mi lè padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Àjọ jẹ́ kó gbà ó.
Sister, ṣé o mọ̀ pé a mọ́ra wa dáadáa? Ṣé o mọ̀ pé kò ń ṣe first date àjọ fẹ́ ṣe lélẹ̀? Mo dẹ̀ sọ fún ẹ ibi tó ń lọ, ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ni. Torí pé a fẹ́ ṣèyàwó wọn rọ̀, òun ni mo ṣe fẹ́ plot ẹ sínú ilé yẹn o. Mi ò fẹ́ fuck up o.
Sister, ẹ má worry.
Má gbé loving you lọ o.
Ẹ gbàgbé jàre, loving you báwo? Káàdì ẹ sọ pé loving money. Ah, ẹ owó leléyìí. Ìgbà tó jẹ́ pọ̀rọ̀ owó ni. Ẹ
Láìpẹ́ mi ò mọ̀ ẹ́, ìtò ṣe last one. Bá ṣe ní kó lọ síbi kan náà tó yẹ pé ṣe ló lọ jókòó síbẹ̀.
Ṣe tún sọ̀rọ̀ pass báyìí?
tó lọ tẹ̀bà síbẹ̀. Mi ò ṣe ní máa sọ, mo ti já ẹ báyìí. Eléyìí ẹ̀gbọ́n mi ni. Mo dẹ̀ ẹ̀gbọ́n mi love ìyàwó ẹ̀. So wọn ò dẹ̀ fẹ́ tó máa dalé o. Èmi náà ni mo choose ẹ pé o lè bá wa ṣiṣẹ́ yẹn. Ṣe nǹkan tó máa ṣe. Make sure wípé o pẹ́pẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi gan. Kórí ẹ̀ dẹ̀ rọ̀.
Bọ́ owó tẹ bá mi sọ yín kéré o.
Owó wo ló ah, kí ló ṣe é? O ti like owó jù.
Ẹ̀yin náà lẹ́ni pé kí n má gbé loving you lọ. Kẹ́ni kẹ́ fẹ́ kí n gbé loving you lọ sí mọ́ pé change àṣì máa jáde bọ́ lọ́wọ́ ọkọ. Ayé máa jábọ́ lọ́wọ́ àbúrò yín. Bọ́ sì yí e, iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe, mo fẹ́ lọ face.
Owó yẹn ni mo lè fún ẹ. Owó yẹn mo lè fún ẹ because ah ah, no be today tí mo ti ń fún ẹ ń ṣẹ̀ náà.
Àǹtí ẹ̀.
No be today. Kí ló ṣe ẹ́?
Owó ní kókó.
Tí ẹ kọ́kọ́ ṣe lè ná tí má rí tó ṣe tó perfect, má worry.
Kò sí wàhálà. Ìyàwó ẹ̀ yẹn bó búra jẹ́ pé ṣàlàyé fún mi.
Bó ṣe lọ gan nìyẹn. Mo fẹ́ kó bá mi pẹ́pẹ́ ẹ̀ gan. Ẹ kò sí wèrè.
Ẹ má worry.
Kò sí wèrè. Kò ṣe jàre.
Yeah.
Wait. So, ẹ̀yin méjèèjì ò fẹ́ra yín?
Láti Olúwapọ̀ ìwọ náà sọ fún náà.
Yeah, it's right. You know?
Oh, yeah. The truth is, gbogbo bó ṣe máa ń ṣe kò tẹ́ mi lọ́rùn. Tí mo máa ń try to correct ẹ tó kí n listen to me, kò tẹ́ mi lọ́rùn. And I love you. I can't tell you to get your things and leave my house. Forever lèmi àti ẹjọ́ sọ, and I want to be in this marriage with you for the rest of my life. So I need to look for a way to actually bring my wife, the one I got married to, back to her senses and back to my life.
I need to be going.
Okay, ó lè commend ẹ̀, mo kàn fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní iṣẹ́ ńlá ló ṣe fún mi.
I need to.
Thank you.
All right. Kò ní nice day, yeah? Come on, darling. Ah, sorry, torí kí mo fẹ́ kó change ni mo ṣe gbọ́ wá nílé. Kò sí nǹkan kan láàrin mi àti ọ̀rọ̀. Inú mi dẹ̀ dùn pé ìyàwó mi ò tẹ́ máa gbé ring light síwájú mọ́ kó máa ṣe tap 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 láyọ̀ ẹ̀bó láyọ̀ ẹ̀bó what other thing ẹ máa sọ yẹn lọ? Rose.
You went too far, actually.
I know.
Tí wọ́n jẹ́ pé èèyàn ló sọ fún mi, mi ò ní ever believe. Ìwà àti drama.
Gbogbo àwọn táyà tó máa sùn sí yàrá mi yẹn, mo lè imagine nǹkan tá a máa gbọ́ wọn lọ́kọ̀. Ẹ ṣé yóò tí ò rọ̀ pẹ̀lú máa fẹ́ gbé kámẹ́rà máa ṣe tap tap tap. Ẹ inú mi dẹ̀ dùn pé mo mú ẹ. Baby, please, go back to your old ways, not the tap tap way. Bó ṣe rí kó tó di primary. Yeah? I want you to go back to that way.
Ovid, you were just trying to spice up our relationship as well.
I know, that shit is boring. I don't like it. Hmm?
I see.
Come back, my baby. Come on.
So, jẹ́ ká travel.
Oh, baby, má sọ̀rọ̀ anything. Pay attention to film táwọn. Ṣé pé fíìmù tí bóbìnrin wí sí ò fẹ́ wò mọ́?
Like, you go travel, let's just go for vacation.
So, where would you like to go to? Maldives, Santorini, Paris, London?
Anywhere, I book flights for. Sorry. And
Okay, you know what? Let's go to Maldives. Hmm? I come on, lórí omi, I come on.
Ah.
Yeah, who is there? Come in, come in. Tóbi, omi, omi, omi. What? Ṣé ìwọ ló invite ẹ?
Why will I?
Oh, Madam Anoluwapo. Mo bi ìyàwó mi sí. Ó lóun kọ́ ló invite ẹ wá. So kí ni nǹkan gangan tó wá ṣe nílé mi? Tó ṣé wọ́n yún ẹ̀ lé mi ni? Whatever thing tí báwo ká máa ṣe, ó ti tán. It's over. I've paid you off, and what exactly are you doing in my house? Ṣé ó ti pé mi ò report any entrance estate pé kó má yẹ kó wọlé mọ́? Mi fẹ́ bójú ẹ̀ jẹ́ ni o, kó má lọ máa mọ orí èèyàn tó jẹ́. Torí ẹ̀mí ṣe sọ fún ẹ pé call street ẹ̀ àbí kọ́ ní kó reach out sí mi àbí kí n pe gate kó dúpọ̀ fún ẹ access. So you still have the effrontery, you have the liberty, you have the impetus to walk straight to my house.
Wo bọ̀bọ̀, fòyìnbó lẹ̀ yòókù ìpọ̀, kí ló ṣẹlẹ̀? Mo ní kí wá sọ fún ẹ ni pé òkú mo ń bá ẹ sọ̀rọ̀ owó bíi òkú tèmi àti ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta o. In fact,
Láti gba lẹ́sẹ̀ ti bọ́ta.
Gbangbangba báyìí ló wà.
Ẹ bá wà gbangba, ẹ bá wà kedere, what's my business with that?
What's your business with that?
Nǹkan tá a jọ ṣe tó wà láàrin mi àti ẹ, ìyàwó mi mọ̀ sí already. So it's not like it's a secret or a news anymore. So kì í ṣe news, kì í ṣe secret. So what else do you have to say?
Oh, really? Anyway, about 3 days ago tí mo kúrò nínú ilé yín.
Owó tí mo fún ẹ tán.
Láláyé ní sùúrù. Mo wá fi mo rí bára mi ṣe ń fi mo pé, "Ah, what's wrong now? Kí ló ṣẹlẹ̀?" Mo ní láti lọ sí hospital. Ibẹ̀ ló ti jẹ́ kí n mọ̀ pé mo ti ní oyún fún ẹ.
O ní kíni?
Mo ti lóyún fún ẹ.
How? Báwo ló ṣẹlẹ̀ náà? Báwo lọ̀rọ̀ oyún ṣe ṣẹlẹ̀?
I'm trying to.
Ibo ló ń lọ náà? Ta ló wọ́n fa ẹ̀sìn tó lè fi máa jókòó náà? Kí ló ṣe tó lóyún?
O máa need láti offer mi seat. Ibi mo mẹ́ni tí mo lóyún fún. Torí o bẹ̀rẹ̀ sí ní pretend, òun pretend. Ṣé ò jẹ pọ̀nmọ́? Náà sọ fún ìyàwó ẹ̀, ṣé ò jẹ pọ̀nmọ́ aláta? Kò síbẹ̀ náà, ẹ̀hẹ́n. Ah, ṣàlàyé fún un, ó dẹ̀ ranjú, ó ranjú bẹ́ẹ̀ ni pé kí mo kí ni. Ṣé kí wá gbó mo kéré mi mẹ́ni tí mo lóyún fún ni?
Irú kò báwo ló sọ? Ṣé ó máa ṣẹ̀fọ́n sí kalẹ̀ sí? Màá rí pọ̀nmọ́ ní màá ṣàsọ́tọ̀ mi ní jẹ́ ni.
Ìwọ ni pretend wí. Ah, òun pretend o. Ó jẹ́ tètè jẹ́ kó mọ̀, ó jẹ́ pọ̀nmọ́ aláta. Ó jẹ́ ó la ó ṣe gbogbo ẹ̀. Kí ló ṣe ẹ́?
When exactly was that? Ṣé bí wọn bá sọ̀rọ̀ náà?
Má fọwọ́ kàn mí. Má fi ọwọ́ ẹ̀yìn, má fi kàn mí.
Baby, you're my wife.
Please. Ṣé èmi nìkan ni wife ẹ? Am I the only wife you have? Ó ti ń súnmọ́ mi jù. I am not in the mood. So o lè sún sẹ́yìn.
But normal duty ẹ, responsibility as ìyàwó náà ni pé tọkọ ẹ bá fẹ́ nìkan pẹ̀lú ẹ, obligation ẹ ní pé kó nìkan pẹ̀lú ọkọ ẹ náà.
Desmond, jọ̀ọ́ torí Ọlọ́run, that is if I am the only wife. Èmi nìkan kọ́ ni ò fẹ́, so you can do as well. Go to her room. Má ní ayé mi lára.
But obligation ẹ lè now, try to fulfill ẹ now.
Má kúrò nínú yàrá fún ẹ o, kí ló dé?
Tó bá ṣe bó ṣe ń ṣe kọ́ gbà nínú yẹn, wọ́n fẹ́ ṣe kíní.
That is your own cup of tea, jọ̀ọ́ fi mí lẹ̀. Ah, kí ni rádaràda gan-an?
Ọmọ bóyá ń ṣe mí ni. Wọn náà wò kí o ní làákàyè. Wọ́n kàn máa drop steez anyhow. But tí ó yẹ kó ṣe kíní sí, màá ṣe kíní sí. Mi ìbójú mi jẹ́ sìn. Àtúnkẹ́. Baby. Ṣáwo máa sùn níbi kí ni gbogbo ilé báyìí? Báyìí, báyìí.
Ṣó ti yé ń sìn? Ìgbà tó ń kì, tó ń kì, tó ń run mọ́, tó ń jẹ pọ̀nmọ́ yìí, pọ̀nmọ́ aláta tó ń játa, kò sẹ́ni tó gbọ́, ó wá pretend lójú ìyàwó ẹ̀.
Desmond, so you mean you both were sleeping together during the acting period?
Babe, tó bá gbọ́ nǹkan tó sọ dáadáa, tó bá gbọ́ explanation ẹ̀, wàá gbọ́ pé ó sọ pé mo ti mọ tí yóò lọ́jọ́ tí nǹkan yìí ṣẹlẹ̀. And to be very realistic with you, to be very sincere with you, mi ò lè fathom ẹ̀ gan because mi ò fẹ́ believe pé èmi àti ẹ̀gbọ́n jọ ní nǹkan pọ̀. I was drunk. Maybe she raped me. Maybe something happened, but not like intentionally. I told her to undress herself for me to have something to do with her. Why would you make something like that happen now? Èsì máa jọ ń plan kankan ni.
No. So, oh.
Babe. Àtúnkẹ́. Bó irú wa wò ni wo ló ń wí náà? Irú wa títí ni wo ló ń wí? Ṣé àjọ bára wa sọ bẹ́ẹ̀ ni? Ṣé mo bẹ́ sọ́nà o kò kí mi mọ́lẹ̀, o dẹ̀ bọ́ mi láṣọ bá mi ṣe gbogbo because o kì í ṣe consent, o sí consent mi, mi ò mọ̀.
Ó yá wèrè gan.
I wasn't aware.
Nǹkan tó ń lá látẹ̀yìn lá gbogbo.
I was drunk now.
You were drunk, wèrè wo? Nǹkan tó ń èèyàn ṣe ẹ ló ń lo influence ọtí.
Just get out of my house.
Yeah.
Baby, put that on me. Why would you come to my house to come and say anything like this?
Yàrá mi dà.
Yàrá ẹ̀ ń bọ́ nìyẹn.
Ẹ̀jọ̀, kí ló expect pé kó ṣẹlẹ̀?
Ìfẹ́ mi.
Wo yàrá mi dà o.
Àtúnkẹ́.
Yàrá mi dà o, mo ní láti sùn.
Màmí kú ìyàwó, sórí bẹ́ẹ̀nbẹ́ sọ́kọ, bọ́gìrì.
Àánú, o gbọ́ kí ni gbogbo wèrè tí mo gbọ́ pé òun perform lọ́dọ̀ ẹ̀gbọ́n mi yẹn? Ṣé ó yá wèrè ni? Ṣé mi àti ẹ ṣé à ní agreement dàbí mi ò sanwó fún ẹ? Àbí iye tó sọ pé ó fẹ́ gbà kan ni mo san fún ẹ ni? Ó wá lọ sọ fún wọn pé o lóyún, ṣé ò ṣí èrè?
Ṣáyé ẹ ò fẹ́ bàjẹ́ ṣá. Àánú mi ò fẹ́ wàhálà, mo sọ fún ẹ láti ilẹ̀, ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ nǹkan tí mo lè ṣe o. Mo ní kó lo ọ̀sẹ̀ kan, just a week, ó sì ń lo oṣù kan. Tí o bá fẹ́ ká yí ẹ bàjẹ́, kí pìtìpìtì kó bá ẹ. Kí n tó wá sínú ilé yẹn lọ́la, tí n bá bá ẹ ń bẹ, ayé ẹ gbọ́dọ̀ bàjẹ́ ni o. Mo sọ fún ẹ láti ilẹ̀, mo lẹ́gbọ́n mi love ìyàwó ẹ̀ gan. Akọni kò lọ síbẹ̀ ni kò kàn lọ dẹ́mọ́. O dẹ̀ wá débẹ̀ ní o délé olówó tó ń sọ pé ilé olówó ni bàtà tálíkà òun ló máa kú sí. Wọ́n bí tí wọ́n fẹ́ ká yí ẹ bàjẹ́ tó fẹ́ kí pìtìpìtì bá ẹ. Ọ̀gbẹ́ni, kú ẹrú ẹ kúrò nílé ẹ̀gbọ́n mi. Inú ilé yẹn ò ṣe lé tó lè gbé. Ta ló fún ẹ lóyún? Bó ló ti róyún orí burúkú tó lọ ní? Irú òṣì wo nìyẹn? Kò lọ sọ fẹ́ gbọ́n tèmi pé o lóyún. Oyún olórí burúkú wo? Ní nǹkan táwọn méjì jọ mọ̀, táwọn mẹ́ta jọ mọ̀ wípé o ò lè lóyún. Má wàá pípọ́n ojú mi o. Ẹ̀ẹ́n, kódà kò sí wàhálà. Mo wó tí o bá fẹ́ kí pìtìpìtì ká yí ẹ kó bàjẹ́, kí wàá tọmọ inú ẹ báyìí kẹ́ ẹ pòórá kúrò nílé ẹ̀gbọ́n mi, kó lọ gbé oyún fẹ́ni tó lóyún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mo má bẹ́ẹ̀ fà á. Ọlọ́run, mo mọrú yín, mo ti mọrú yín, èmi náà dẹ̀ ti plan ẹ lẹ̀, mo ti mú ẹ sọ́wọ́ dáadáa. Police station ló máa gbẹ̀yìn ayé ẹ̀ sí, tó máa gbé ẹ kúrò mẹ́, ẹ̀wọ̀n ló ń lọ. Bẹ́ẹ̀ ni, because bẹ́ẹ̀ ni, defamation of character ni. O fẹ́ balẹ̀ onílé jẹ́, o fẹ́ bá wọn láyé jẹ́, kò sí wàhálà, wàá rí mi wò bí ìran. Ah, ah, can you imagine? Àwọn èèyàn máa ya wèrè gan lẹ́dàá o, ọmọ àánú yìí ó lè máa ní. Ó dẹ̀ rí ilé ọlá ńlẹ̀ báyìí, ó dẹ̀ fẹ́ bàjẹ́. Kò sí wàhálà, mú mọ nǹkan tí màá ṣe fún ẹ.
Ìgbà ọmọdé nu kọ́ńpà tẹ fẹ́ bá mi máa tẹ bá mi sọ̀rọ̀ gbogbo ilé. Ẹ tẹ dúró náà, dúró náà, jẹ́ nsàn kan fún mi. Ẹ kéré sí nọ́mbà mi, ẹ̀ ń ṣe set wọn níbo? Àwọn tó dàgbà jù yín lọ, wọn daddy, daddy, daddy yìí ni mò ń gbé.
N fẹ́ máa tọ́jú ẹ kí n máa yín ẹ jẹ ní.
Kí lẹ́yìn tẹ fẹ́ fi tọ́jú mi? Ẹ sọ̀rọ̀. Ṣé dókítà ni yín ni?
Adéọlá.
Ma.
Ṣiṣẹ́ tí mo rán ilé, ṣé tí mo rán ilé?
Ẹ má bínú mọ́, àwọn ọlọ́sàn pọ̀ fẹ́ máa kọ́ mi math, mo dẹ̀ ní mi like math pé biology mo máa ń ṣe.
Ẹ mo ní fẹ́ máa kọ́ ní reproductive system.
Okay, reproductive system, àwọn sex of organs.
Gbà á.
Ẹ ní gbádùn. Ìgbà tẹ́yìn mọ̀ pé tíṣà nìyín, kí ló dé tẹ́ ẹ̀ dá ilé ẹ̀kọ́ àgbà sílẹ̀?
Mo yẹ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Tàbí kẹ́ ẹ kọ́ àwọn ọmọ neighbors àtàwọn àbúrò wọn, kẹ́ ẹ máa kọ́ wọn níwèé.
Gbogbo wọn náà mo sì máa pè wọ́n, ọ̀dọ̀ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ọ̀dọ̀ ẹ̀ lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ok, ó ti yé mi.
Ó ti yé yín àbí? Ṣé ó ti ṣe WAEC ni?
Kẹ́ lè sanwó WAEC ẹ̀. A lè gba JAMB mọ́ pẹ̀lú NECO.
Ẹ ti gbà.
Hey, white girl. Kọ́kọ́ lọ síbi tí mo lọ. Holiday tó wá ṣe nìyẹn àbí? Lọ dé kó má pẹ́.
Ẹ máa fara balẹ̀.
Ẹ wojú mi dáadáa. Tẹ́ bá ń gbọ́ obligi whisky ọba àwọn wèrè, èmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé rí Adéọlá tó ń lọ yẹn? Àgbàdo inú ìgò ní fún adìyẹ yín. Ó ti di àwòmọ́jú fún yín. Tó bá gba right, sir, ẹ gba left.
Lóde.
Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa rí pípọ́n ojú mi. Bó ṣe wà yẹn, mi fi báyọ̀ ṣeré o. Tẹ́ ẹ bá wá tú èékánná lẹ́yìn ọrùn ẹ̀, nǹkan tẹ́ ń wá nídìí àkọ́ṣu, ẹ máa rí nídìí ewùrà.
Lórí ká fẹ́ kọ́ ọmọ yín.
Gbà tẹ́ mọ̀ pé ẹ mọ̀wé, ṣé wàá rí ìwé tẹ́ ẹ mọ̀ yẹn, sir, ẹ máa padà fi ya wèrè ni. Ẹ ti fẹ́ mo ní anger issue o, ẹ má jẹ́ ń bájú báyìí lọ. Ẹ tẹ́ ọ̀nkú, máa bá yín jà o. Blood pressure mi ti fẹ́ máa rise.
Kò tí ì tó gbélé yìí. Tó ṣe máa ń ṣe, kí ló máa ń ṣàǹtì yìí náà? Ẹ máa ti ẹ máa padà ní problem nílé yìí. A lè gree, ẹ máa ti ẹ.
Ṣé pẹ̀lẹ́?
Yes, ma.
Èmi ni mo rán Sister Debbie láti pè yín wá.
Okay, ma.
The other guy tó ń gbé last room yẹn kọ́, kò sí lè ní.
Ẹ wọn sí around. Àti wípé ó yà mí lẹ́nu tẹ́ni kí n pe gbogbo àwọn neighbors.
Bẹ́ẹ̀.
Pé ẹ fẹ́ rí àkókò sí.
Kò sí púpọ̀. Wọ́n tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ sí ẹ̀kọ́ rárá, ó kéré gan. Òfin tuntun ti wọnú ilé yìí. Ìtẹ́ ẹ̀ ń lò ń gbà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ó ní láti gbà jù. Ìṣe ìsèmi dẹ́ ti wọnú ilé yìí, a máa ní òfin tuntun. Ṣóyè yín bẹ̀ yẹn?
Yes,
All right, ma.
Àti adarí kan. Kí ló dé? Wọ́n ò rí yín kẹ́ tó gbalẹ̀ yìí. Kí ló tẹ ṣe bẹ́ẹ̀ tẹ ṣe irun tẹ tún ṣe ní màkàrónì tẹ títì?
Èmi.
Ẹ̀yin ni. Ká àṣẹ ìṣe ara ni dẹ̀ tún béèrè question yẹn lọ́wọ́ mi. Ṣé ẹni méjì ẹ pé méjì tẹ dárí pọ́n ni? Ṣé bí Sister Debbie rèé? Báwo ló gẹrun tí ó dẹ̀ gbé wọn tó black yẹn?
Ó ti yé mi, má
Ẹ wúwa bí àṣànà, ẹ tún béèrè question lọ́wọ́ mi. Ṣé pé méjì bí báyìí ni? Òun rèé sí yìí nígbà tẹ́ ń wùwà báyìí, ẹ mọ̀ nǹkan tẹ́ jọ. Kí ẹ mọ̀ nǹkan tẹ́ jọ? Ẹ jọ hooligans. Bẹ́ẹ̀ ni, ṣẹ́jú pẹ́ńsìn ẹ ti lè sáré máa fagbó. Bẹ́ẹ̀ ni nǹkan tẹ́ jọ nìyẹn. Tí ẹ jọ lọ change irun yẹn.
Mo jọ onígbó.
Ẹ jẹ́ bá change irun yẹn, ẹ máa fi lélẹ̀.
Wàhálà ti wà báyìí.
Bọ̀dá Lẹ́kan, àbíkú lórúkọ yín? Mi kúkú mọ orúkọ yín.
Èmi náà ni.
Bẹ́ẹ̀ ilẹ̀ ń gbé nínú room ìgbẹ́ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mi ni.
Ẹ̀yin ò kí ń lọ bí iṣẹ́ ni?
Mo wà off ni mà.
Off wèrè wo? Àná mo jáde, mo yìnbọn yín lẹ́nu ọ̀nà náà. Lónìí náà mo tún ní kán pè yín wá, ẹ̀ tún wà bí báyìí. Nínú pé ẹ̀ kí n lọ bí iṣẹ́, ẹ̀ níṣẹ́ lọ́wọ́ ni.
Mo ní mo wà off.
Ẹ wà ní off.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà ní off àbẹ̀ wọn sáàkì ní off ọjọ́ 2 mi ò gbọ́ rí. Ah, by the way, wọ́n ní single nìyí.
Bẹ́ẹ̀ni, single Single and searching ni mà.
Kí ló ṣe yín tẹ̀ tí màá rí? Single and searching.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí màá rí, kí ló ṣe yín tẹ̀ tí màá rí?
Mo ń wáyàwó náà ni.
Ẹ dẹ̀ fill kọ, ẹ dẹ̀ fill ẹkọ yín balẹ̀, ẹ fill form pé single ni, torí ó dà pé marriage ni mo gbọ́ kọ́kọ́ mi sọ fún
Ìgbà tí máa fill form náà, mo kọ síbẹ̀.
Single náà lẹ́kọ̀ọ́ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Single and searching. Sister Debbie, ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́ mà, mo fọlọ́run bẹ̀ yín ni. Ẹ try kẹ́ máa cover. Ẹ máa cover ara yín, kẹ́ máa wọ àwọn aṣọ tó máa balẹ̀. Ẹ má máa ṣí wálẹ̀ báyìí. Ẹ òun ní gbogbo show me your back. Ẹ ṣeun, ọmọbìnrin máa ń ṣe ohun, ọmọbìnrin máa ń ṣe ohun tó máa fà yín. Èyí mú ohun ẹgbẹ́ lẹ̀kílẹ̀ yín wá. Kẹ́ lè dàbọ̀ ọmọ kékeré àbí? Ẹ tún wá mú body ẹ̀ ṣí gbogbo ẹ lẹ̀. Ẹ kú iṣẹ́, gbogbo ẹ̀ náà kẹ̀ lókun tó ṣe rọ̀pọ̀tọ̀ sílẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa wọ nǹkan tí tó bu alẹ̀ díẹ̀. Ṣẹ gbọ́? Ah, ẹ wá o, ṣóbìnrin ni. Sister Debbie, ẹ bá mi yí 360.
Wọ́n ní ẹ yí, wọ́n ní ẹ yí, Wọ́n ní kí ẹ yí 360.
Wọ́n ní kí ẹ yí.
Ah, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ṣé ìjọba ìdíná mú?
Ọkọ mi pàdé. Mo mí pé tí dájú wa bá ti dé, tó bá ti park mọ́tò, ṣé ẹ pàdé wọn rí ṣá? Like, bóyá wọ́n kọ́ tó ṣe máa wọlé tó máa park mọ́tò síbí, ṣé ẹ jọ pàdé, ẹ jọ sọ̀rọ̀ rí ṣá?
Uh-uh. As a matter of fact, ìjẹta wọ́n ṣe fún mi lift.
Ah! Ọkọ mi fún yín ní lift.
Yes.
Ọkọ mi fún ẹ̀yin ní lift. Pẹ̀lú nǹkan tẹ́ gbé sẹ́yìn yìí. Ẹ máa padà kúrò nílé yìí.
Why?
Àkùsígbà tẹ̀mí kúrò nílé yìí.
Ó kàn jẹ́ pé ẹ bá mi bí òun lè ṣe mọ bí mo ṣe tó. Bí mo ṣe wọlé lélẹ̀ mi ò dẹ̀ lè fi fit ara mi torí pé mi ò fẹ́ bọ́kọ yín sọ̀rọ̀ àbí mi ò fẹ́ pàdé ọkọ mi. Kò possible.
Ẹ̀mí ò bá yín rojọ́ yẹn, ẹ kàn máa Ọ̀ ṣe wá níwà òkè.
Ẹ ṣe wà ókè báyìí járe.
Single and searching. Àbí kẹ́ lè máa nà wọ́n ní pọ́nrán. Àbí nígbà tí mo ní kọ́ pé ìwá sí ẹ̀yìn dúró sáàárín méjì, àárín méjì obìnrin, kí ló ṣe ń tẹ̀ dúró síbi tàbẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ ń kẹ́ ẹ lọ bí iṣẹ́, àwọn náà kẹ́ lọ bí iṣẹ́, wọ́n ṣára lẹ̀. Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́. Anyway, nǹkan tí mo fẹ́ bá yín sọ kọ́kọ́ kọ́ nìyẹn. Nǹkan tí mo fẹ́ bá yín sọ ni wípé account tí a máa ń sanwó sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti yàtọ̀ ń sìn.
Ah, ah, kí ló dé?
Ẹ ní lè send owó sí account ọkọ mi àbí ti ìyálé mi mọ́.
Ọwọ́ wọn láti gbalé.
Èmi ò bá yín rojọ́. Ṣé ẹ gbọ́ mi? Bùrálé kan single àṣàṣẹ jọ torí Ọlọ́run.
Jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Wọ́n add mi sínú portal lálẹ́ àná. Mo máa send new account number kẹ́ máa máa ṣe owó sí. Which is my account number. Ibẹ̀ ni kẹ́ máa send owó sí o.
Ok ma.
Tẹ bá fẹ́ sanwó lé, tí bá gbọ́ pé òkè o, ó ti wọ account ọkọ mi àbí account ìyálé mi, ẹ máa kúrò nílé yìí ní náìsì.
Ó tiẹ̀ ti dà.
So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo máa send new account síbẹ̀. Ibẹ̀ ni kẹ́ máa send owó sí o. Ẹ ṣé, ẹ lè máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ dúró jàre. Mo ti ń wò ẹ́ látọjú wíńdò látẹ̀kùn, mo mọ̀ pé ó ṣì máa ṣì sọ pé kó má ṣì sọ yẹn, irọ́ ni. Bọ̀ mo ń bọ̀.
Ẹ ra Yes, ma.
Ẹ ṣáà má bínú, ẹ ká sùn ṣé wàá pa. Ẹ ǹlẹ́, Ọlọ́run ló ní káwọn aráalé tó kú má sí nílé, tí wọ́n bá ṣe máa display wa wèrè wọn nìyẹn. Nǹkan lè rànlẹ́, ọlẹ́ oníṣẹ́ lápá. Ẹ wò ó, tó bá ti tó àsìkò tẹ́ fẹ́ sanwó lé, ẹ mọ ibi tẹ́ ń sanwó lé sí, ẹ mọ ẹni tẹ́ gbalé lọ́wọ́ ẹ̀, ẹ mọ account tẹ́ ń san sí, ẹ san síbẹ̀. Kò sí wàhálà, ẹ má bínú tó ṣe bá yín sọ̀rọ̀ o. Àǹtí Debbie, alọ́rọ̀ o. Kò sí wàhálà.
Ẹ padà síbí jáde. Ṣé gbádùn ṣá? Gist wo lẹ ní pẹ̀lú ìyálé mi? Àǹtí Debbie, ẹ máa padà kúrò nínú ilé yìí ni. Mi ò tiẹ̀ like yín, mo hate yín. Ẹ má ah ooo, ara náà ń fún mi. Gúlégúlé ẹ̀yin àti ìyálé mi ó ti pọ̀ jù, ẹ ṣọ́ ara yín. Kí ló ṣẹlẹ̀? Ah ah, ẹ máa kúrò nílé yìí ni, máa ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe máa kúrò, máa sá gbogbo agbára rẹ̀ kúrò nílé yìí.
Ẹ wò ó, ẹ má bínú. Ṣé rí audacity tí wọ́n ń wú lára wọn yẹn, wọ́n fi ń practice ọjọ́ iwájú táwọn bá padà ṣoríire ni. Wọn ò jẹ́ ṣọ́ọ̀gbọ́n máa ṣoríire because ọmọdé tó bá ní tóun bá dàgbà, orí ẹyẹlé lòun fẹ́ jẹ, orí ẹyẹlé gan jẹ́ kí irú wọn dàgbà. Ẹ má bínú, ṣe gbọ́, ọmọ sàn ni wọ́n, ẹ̀yin lè máa pè tí.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé kí wọ́n bá yín?
Ẹ ṣe kúkú wọnú ilé kẹ wá sùn.
Àbí o.
Bá bá bí yín dẹ́jẹ́ tún rí yín lọ́la kẹ bá wà tó tún délẹ̀. Aṣẹ́wó onínàbì. Olóṣó, olóṣó, olóṣó kékeré jẹ.
Àánú.
Ẹ pẹ̀lẹ́, ìyáálé mi.
Jọ, kí ni problem ẹ gangan gan náà? Tó fi ń búra ẹ jẹ nítorí rẹ ló ń ṣe, ò ṣe mí. Ò ṣe mí, ara ẹ ló ń ṣe. Jọ, àwọn eléléni tí wọ́n ti ń gbénu lé kó o tó dé. Ah, ó wá ní ẹ pẹ́pẹ́ sí ẹ, o fẹ́ fún wọn lákàùntì mi o.
Ṣé torí mi tí increase owó ilé?
Kí wọ́n máa sanwó síbẹ̀, ṣówó létí bàbá ẹ̀ kọ́?
Ṣé torí mi tí increase owó ilé lẹ ṣe ń pariwo báyìí?
Oríṣiríṣi nǹkan lè máa wọ́n ẹ o. Ẹ̀yin òkú là ń jàkàrà ni mo gbọ́. Ìwọ fẹ́ máa jẹ́ láàyè níwọ tó ò tí ì bímọ, tó ò tí ì nípa, tó ti fẹ́ máa jogún. Ó máa dúró de tọ̀nà ẹni ò kò jẹ́ lè jẹ́nu lè torí mo sì fẹ́ sún fún ẹni tí mo jẹ́ ṣe ń ro èmi rò pé mo lè sún fún ẹ gan, torí táyé ò bá gbà ẹ, ó máa padà ṣídìí kúrò nílé tó máa ṣí lọ ni.
Tẹ bá wá yarí wípé ẹ lè sùn, ṣé ẹ̀sùn báyìí ṣe bá jọ ń gbélé ni? Tẹ bá lẹ̀ wá lè sùn dáadáa torí ìwọ̀nba àyè tẹ fún mi kò tó mi, kò tó mi. Bẹ́ẹ̀ bá wá lè sùn, ẹ máa kúkú kẹ́rù yín kúrò ilé yìí ni.
Èmi á lọ, èmi Àtúnkẹ́ nínú ilé ọkọ mi. Ó jẹ́ kí n sọ kọ́kọ́ fún àánú, lọ fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Tí o ò bá fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, tí iná ò bá làjọ ẹ, òjò á dárọgí ẹ lápá, ó jẹ́ máa gbé lọ. Rádaràdà Nínú nǹkan.
Ẹ kó sì wọlé. Àti ẹ̀dẹ̀ máa kúrò nínú ilé yìí ni. Alábòsí òṣì. Bàbá ti bí ẹ̀yin dá, ẹ má sanwó sí àkáǹtì mi. Ẹ jẹ́ drop ní account number kẹ́ má send ẹ̀. Olóṣó.
Aláǹgbá ò lè ráyè. Ṣóhun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń tó.
Yes, my boy, I'm coming. Oh, let's go. No, let me carry it for you. Don't fight at school, okay?
Kò dáná lẹ̀ fọmọ. Ó gbé fún kó gbé lọ. Ó tún gbé lẹ̀ fún kókó tún wá dé wá jẹ. Orobó ọgbọ́n lójú ara ẹ̀. Ṣé èmi tí mo wà lé mi ò kí ń ṣèyàn ni? Owó báyìí kò dájú. Mo ní mo lóyún, mo mọ̀ pé mo lóyún. Wò dẹ̀ lè dáná dè mí. Sí wàhálà. Máa ń wà bí àjẹ́ ni. Èmi mọ̀ pé kò lè poison ilé torí tó bá poison ẹ̀ kò ní sọ pé ọmọ òun máa jẹ́ ní ọ̀rọ̀ tuntun. Ní ọ̀rọ̀ tuntun máa rẹ̀ sùn. Dísàlẹ̀ ẹkùn mi. Bá jẹ́ tó ń sìn, àyà sá wọnú ilé. Máa tilẹ̀kùn mi lẹ́yìn kó tó dé. Bóyá jẹ ni.
Ẹ kú lé o. Ìyọnu, ẹ kú ojú oorun o.
Ẹ káàsán o. Ẹ kú iṣẹ́ o. Ẹ kí ló dé tẹ́ ń wà báyìí? Ó lè ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ní human feelings ni. Ẹ ti bẹ́ẹ̀ jí mi, oh God, orí o.
Ìjọba òun ṣe jí ẹ. Ṣé gbóngbó ni mo là mọ́ ẹ ni àbómi ni mo dà lé ẹ lórí? Because tó bá yẹ pé tó ṣe ṣẹnu lé jágajàga ni mo ṣe fẹ́ jí ẹ ní pílò yẹn gangan ló yẹ kí n là mọ́ ẹ kí n fi jí ẹ.
That's so nice.
Jọ́nà ṣọ́ ń rán ẹ sí mi ni. Kí ni problem ẹ gangan gangan tó lítà ilé láì ṣe ọmọ kékeré? Jọ, tí mo ṣe lọ PTA meeting yẹn, ká nípa àwọn tíṣà àbí ìkan nínú àwọn òbí ọmọ lọ́gbọ̀n pé òkè o, ẹ jẹ́ ká fẹ́ kan délé ń ka relax o. Ṣé tó yẹ máa bá inú léèrè láì ṣe wípé a gba wèrè tán?
Náà yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀.
O tún jẹun, o tún lè gbé abọ́ kúrò níbi tó jẹun sí.
Ẹ wo, ẹ calm down. Ah, ẹ máa wo àwèrè tẹ̀ ń wù yìí, ìwà yìí ti mọ́ yín lára, ẹ ní láti change. Ẹ ní human feelings rárá ni. Tó bá jẹ́ pé bí a pé ẹ lóyún rí nsìn yìí, máa ní bí àǹkan tó ń ṣe yín nìyẹn. Ẹ̀yin kẹlẹ́ gbóyìn fúnra yín o, àbí surrogate lẹ ṣe, ṣé bẹ́ẹ̀ lẹ gbé? Ah, yá kẹ́ surrogate lẹ ṣe tí mi ò mọ̀ o.
Pẹ̀lẹ́ o.
Torí ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé Bó ṣe máa ń ṣe olóyún, ó máa ń ní bó ṣe máa ń ṣe olóyún. Ó rẹ̀ mí ní nà, gbogbo ara ló ń ro mí, gbogbo ẹ̀yìn ló ń dùn mí báyìí. Ẹ́.
Ọ̀bùn rí kú ọkọ tìrọ̀ mọ́. Jọ ìgbà tó lóyún ńkọ́? Oyún yẹn ó rẹ̀ ẹ́ sọ́wọ́ àbí? Kó má lè palẹ̀ mọ́ ibi tó ti jẹun bọ̀, kò rẹ̀ ẹ́ sẹ́nu. Oúnjẹ yẹn lè wọnú ẹnu
Ṣé ẹ tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀?
Ó yá, ó yẹ mi tẹ̀ ẹ̀rọjọ́. Bí abọ́ yẹn lọ sí kitchen, kò sọ́mọ ẹ̀dẹ́ ń bẹ̀, ó yá.
Báyìí wọ́n ní pé kí n gbé àbọ̀ lọ kitchen. Àgbo gbogbo ara ló ń ro mí, gbogbo ẹ̀yìn ro mí. Ìfà tí ebi ń pa mí lọ́wọ́lọ́wọ́, àfi bíi pé oyún tí mo ní yìí, ìṣẹ́jú ìṣẹ́jú ni kí n máa jẹun. Eléyìí tí mo jẹ yìí kò yó mi rárá. Ṣé rí àti dìde lọ bù ní kitchen báyìí, gbogbo ẹsẹ̀ yẹn báyìí ń ro mí. Mo ń dúró pé kétékété bí ààrẹ tẹ̀lé help mi. Ẹ mọ̀ kété kéyìn náà tọ́jú mi dé kẹ́ bá ń bó oúnjẹ.
Ó wà very obvious pé ebi ló pa ẹ́ wá láti lé yín. Ó wá tún lójú ojú kòkòrò, ó ní ojú kòkòrò ìgbà tẹ́pọ̀ kan lọ́kọ̀ báyìí, òun ló máa máa ranjú mọ́ yín. Kí n wá lọ bẹ́ẹ̀ bójú ò sọ. Ìwọ tó jẹ́ kó jọmọ ọ̀dọ́ nu lé só ti rẹ́rù ìyálà ìyá ẹ̀. Dìde kó gbé kíní lọ kitchen.
Ẹ ṣe mà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi get tọ̀mtọ̀m.
Àánú.
Àyà rìn mi.
Dìde kó gbé abọ́ yẹn wọ kitchen.
Ẹ má jẹ́ ń gbé, bá mi gbé, ẹjọ́.
Ah, dìde kó gbé abọ́ yẹn wọ kitchen tí mo sọ fún ẹ.
Wọ́n lè ṣe báyìí náà lè pack àwọn nǹkan tó wà lẹ́lẹ́sẹ̀ gbélé náà.
Ẹsẹ̀ ló ti máa ń lọ lóyún o. Dìde kó gbé abọ́ yẹn lọ kitchen. Ó ti gbé e. Dìde kó gbé abọ́ yẹn lọ sí kitchen, máa nù ẹ́ o. Dìde kó gbé oyún yẹn lọ sí kitchen, máa èmi ní ló pe èèyàn lọ́rùn. Dìde kó gbé abọ́ yẹn lọ kitchen. Ẹsẹ̀ ló ti máa ń lọ oyún. Dìde tó bá fọwọ́ kàn mí. Dìde kó gbé abọ́ lọ kitchen jọ. Ó ti wọ́n ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ ló ìwọ tó yẹ kó jẹ́ ọmọ ọ̀dọ̀ fún mi tó wá lò ìyálé ẹ̀ pa ó tí ì rí dé sí. Dìde kó gbé kí lọ kitchen. Ọkọ ẹ̀ mà sí nílé.
Ṣóhun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń tọ́.
Oya, ó ti jàre, my boy.
Wá bẹ̀rù rẹ̀ níbodè.
Is it going? You like it?
Yes. Thank you, big sis, it's sweet.
Ṣáà máa jẹun lọ́ntì ẹ̀. A lè ro ti yẹ́ ẹ mọ́ ẹ lára. Ó ti jẹ́sẹ̀ ajá. Enjoy your food. Ẹ káàbọ̀.
Zion. I remember I told you that if you want to eat, there is cornflakes in the kitchen.
Yes. Yes, you gave me the food.
Okay. I know I've not told you this before, but I'm saying it now. Má ever gba nǹkan mu débi jíjẹ lọ́wọ́ woman yìí mọ́.
Okay.
Okay?
Yes, ma'am.
Lóòótọ́. Come, come here. Come and carry your food with you.
Àánú. Dúró ná, ṣó gbàdúrà kó ṣiṣẹ́ sílẹ̀ fún ẹlòmíì jẹ?
Aláìmoore ni ẹ́. Aláìmoore ẹ̀dá òun ni ẹ́. Ah, ó pẹ̀lú àwọn tí yẹ kí wọ́n máa ṣàánú fún wọn. Nígbà tó kó ẹsẹ̀ òsì ẹ méjèèjì báyìí tó kó jáde, tó gbàgbé pé ó fi ọmọ sílé. Ẹ́ ó wá ní kó lọ jẹ cornflakes gbígbẹ abiyamọ, ó pe lọ lábíamọ àbíagbá. Kọ́mọ lọ jẹ cornflakes gbígbẹ.
Mo mọ̀ pé òun wá mi, ó jẹ́ ń tọ́ mi, bọ́ mi ò ráyè tẹ́lẹ̀ mi. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ rèé, tí inú bá run ọmọ mi pẹ́rẹ́, àbí tí orí fọ́ pẹ́rẹ́, ẹni tí ò rà ó máa sọ nílé.
Irọ́ ló pa. Kàkà tí màá poison ọmọ ẹ, màá poison ìwọ wà kúkú kú dànù. Ọmọ ẹ ò ṣẹ mí. Màá wá poison kékeré yẹn. Kí ló ṣe fún mi? Ìwọ lọ̀tá mi, ìwọ ni mo lè poison. Ó rọ́mọ bó ìjẹun tó ń sìn o. Ó ní, "Thank you, aunty. I love it. I love it." And ìwọ náà, ibikíbi tó bá gbọ́ àkó máa gbọ́ mi. I am not your aunty. I am your mother. I am like your mother. Ìyá ò jù mí lọ. Ìgbà wa jẹ́ poison ni. Láì ṣe mi. Tèmi náà kẹ́ máa bí tèmi. Ajá ò lọkùn.
Pa mí ikú, pa mí ikú, pa mí ikú ìyàwó.
Báwo lè má ṣe báyìí? Mo lè béèrè owó lọ́wọ́ ẹ láti bí 3 days now. O ò tí fún mi. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ó lè fẹ́ jáde.
Àmọ́ kí ló tó ṣe ń wù àbáyé lọ? Ṣọ́kàn ni kò máa ní mi lára ni. Ìjẹ́ta tó béèrè owó lọ́wọ́ mi, àárọ̀ ó béèrè kan tí mo ṣe send ẹ̀. Mo dé láti ibi iṣẹ́, O tún gbé bílì mi wá. Kí ló ṣẹlẹ̀ náà?
Aláyé, calm down jàre. Ẹ jọ, ṣé mo nà ni? Ṣé mo fi jẹ ráìsì ni àbí mo fi raṣọ? Bí ẹrù bébí ẹ ni mo fi ń rà.
Ẹ mo dé ní kó fún mi time kí n máa make provisions.
Owó yẹn wà lọ́wọ́ ẹ, má máa lo àgbo mi fẹ́ mi gbọ́ panyá. Owó wá fún mi lówó yìí o.
Iye oyún lẹ ní kí ló tẹ sọ́ọ̀dì daily dose.
Mo rò bẹ́ẹ̀ ṣí èrè.
Mo bá ìgò
Mo rò bórí yín fọ́. Má dá sọ̀rọ̀ yìí o. Ṣe
Àbí mo rí i.
Pẹ̀lẹ́.
Ó ń ṣàgàn lọ́fẹ̀ẹ́ lé o. Ṣó fẹ́ gbọ́? Ọkọ bá ti dé, ó máa fún ẹ lówó. Tí o ò bá fẹ́ kọ́ ọmọ tiẹ̀ bá bàbá láyé, èmi ò fẹ́ kọ́kọ́ mi kú. So má frustrate life ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́ o. Mo rò báyé ń ṣe ẹ.
Má pa bàbá ọmọ tèmi.
Ẹ you guys should not start again. Ẹ má bẹ̀rẹ̀, ẹ má bẹ̀rẹ̀. Èmi jáde lọ́sìn. Tí bá ti dé, nǹkan tó bá ti ká mọ́ mi lápò, ẹ máa send ẹ.
Aláyé, bọ́ síbí gbàjà ṣé bá mo bá ìṣeré ni wọ́n máa fún mi lówó yìí. Mo rò bá òun ṣe èrè.
Ọ̀rẹ́.
Wọ́n máa fún mi lówó eléyìí.
Àwọn àná, kí ló tó gbé kọ́ náà? Mo ti ń pè é tipẹ́.
Ẹ má bínú, mo sáré.
Ìyàwó wa, kí ló ṣẹlẹ̀? Báwo ni things?
Ọ̀rẹ́ mi, má bínú, mo sáré ṣe pé kí n yanjú àwọn
Àánú. Àánú. Ṣé pẹ̀lú tí wàá ṣe assignment?
Assignment wo ló sọ? Ṣé o mọ̀ rí?
Tipẹ́. Idán kídán.
Ọ̀rẹ́ mi.
Idán tó ju idán lọ.
Ọ̀rẹ́ mi, ojú ẹ̀ rè.
Ìwọ.
Ẹ o ṣàkàn ṣàkàn ṣàmìjà láti rí ẹ.
Kúrò bẹ́ẹ̀. Alpha náà, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò
Tó ṣáà ti ju dán lẹ̀, òun ṣe pàrọ̀ rẹ̀ mọ́ báyìí.
Èmi. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ́ẹ́.
Má lè fẹ́ kí n live. Mo máa ra aṣọ, mo máa ra arun. Ọmọ náà dé máa ṣọ wọn gbòòrò. Má lè fẹ́ kí n live, èmi ò fi dánlẹ̀ o.
Ẹ́ẹ́.
Àbí kí tún rí mi sí nǹkan kí tún sáré pa kíákíá.
Ó jẹ́ máa bẹ̀rù Ọlọ́run, ọmọ bá ti ń dàgbà.
Kí ló ṣẹlẹ̀? Ní kí ni?
Máa bẹ̀rù Ọlọ́run o.
Ṣé o tẹ́ fẹ́ gbọ́? Ó ní nǹkan tí mò ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Irọ́ ni o.
Ó ń gbóná báyìí tí mò ń ṣe. Ah, ọmọ ìyàn ẹ̀ mad. Ah, ó kàn yín bọ̀bọ̀ jẹ́ ń tèmi ni mò ń pawó wọlé ni. Ṣé tí wọ́n mọ̀ tó fọ́ nídìí? Ọ̀sẹ̀ kan lẹ́yìn kí n lọ lò. Mo débẹ̀ báyìí mo ní, ah, wá ilé ìtutù. Ah, ṣé máa kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Pé sọ bọ̀bọ̀ yẹn ti lóyún. Àbí ṣé tí máa lóyún wà lé mi bọ́ta ni? Kò possible.
For real?
Mo ń gbowó antenatal, mo ń gbowó aṣọ, mo ń gbowó oògùn. Ó tún rẹrù ọmọ tí ò sí bẹ́ẹ̀.
Idán ńlá.
Èmi nìyẹn, ọ̀rẹ́.
Ah, ọmọ ayé. Àánú bọ̀bọ̀ yẹn ń ṣe mí, àánú bọ̀bọ̀ yẹn ń ṣe mí.
Kí ló ń ṣe, kí ló ń ṣe? Mi láìkẹ́. Tí wọ́n kọ́ bá lọ lose guard ẹ́, máa wọnú ẹ̀.
No, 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 no.
Jẹ́ wà lára.
Dúró, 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 dúró. Mọ̀ pé tó bá ti dàrú fún ẹ náà, àwa náà ló máa ń rely on. So kò ní sùúrù. Máa calm down, máa calm down. Má try ẹ o, má bá mi ṣe o.
Bẹ́ẹ̀ kọ́ nìyẹn.
Tó bá sọ bẹ́ẹ̀ ṣá, bọ̀ má try ẹ o. Jẹ́ ń gbé níbo ló tẹ̀ ló fẹ́ lọ lẹ́nìí náà?
Ọtí fún mi, èmi ò lọ́bi kankan.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Pàdé ẹ̀ yìí.
But má disturb mi lẹ́nìí, má disturb mi lẹ́nìí o.
Ní kí ni màá mọ tí?
Àwọn ọmọ olówó àlọ́wọ́ ẹ̀ báyìí.
O fẹ́ ṣe ọmọ, wàá rọtí fún mi.
Ẹ kò sí ọ mélòó mélòó lára ẹ, mélòó lára ẹ.
Àbí kí n mú ṣẹlẹ̀ ni.
Káì, má ṣe bẹ́ẹ̀ o.
Ọ̀lẹ ẹlẹ́yẹ jẹun. Ẹ kó sì dànù jàre kẹgbẹ́ mi sọ.
Kémi kó sì dànù.
Owó wèrè. Wọ́n fi àǹkárá jọ ẹlẹ́nu nà. Ó dẹ̀ ń bẹ̀ òun bẹ̀ òun bẹ̀ òun sọ̀rọ̀. Tẹ́ bá mọ̀ pé wèrè afọ́fúngbẹ́mu nìwọ, ṣé ìdá já ẹ sí gbogbo yẹn? Àwọn bàbá ìṣá.
So kò sóyún nú ẹ̀.
Ó wà bẹ́ẹ̀ kó wá gbé. Calm down now.
So lóyún.
Kò lóyún kankan.
Ẹ wo, ẹ wo, ẹ jọ ẹ dákẹ́jàre wọ́n wé.
Kò lóyún kankan.
Jọ please, má fọkàn mi jọ ṣara mi. Kí ló dé? Ó já wèrè wọ̀ bọ́ ẹ̀ bọ́ mo ń bọ̀ àbá wọ̀. Ṣé wọn fi nǹkan jó ẹ lẹ́nu rí ni?
Kò sẹ́ni kan pé wo ẹ jẹ́.
Ó lóyún. No, sọ pé òótọ́ ni pé ò lóyún.
Wèrè ni ẹ ò bọ̀bọ̀ yìí.
Ah, aṣọ yìí ẹ ti fàyà.
Ọmọ ajé.
Àánú, ó yà wọlé bẹ̀ kó lọ kẹ́rù ẹ̀.
So ó lóyún.
Ẹ calm down now.
Ṣebí wọn lọ fọ̀rí kan tó.
So ó
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ calm, ẹ calm. Kí ló ṣẹlẹ̀? Bàbá, kí ló ṣe? Kí ló máa ṣe ní tẹ wá ń pariwo tẹ́ ẹ̀ ń ṣe? Ṣé kò kí ni mo ṣe tẹ́lẹ̀ nìkan ò ṣe rí? Kí ni kàrámọ̀ wèrè? Ah ah, má wọrí. Bọ̀bọ̀, àtútù kò yòyò. O, òun fọ́kàn kùn mí, ṣé mo lóyún? Oyún kọ̀, bébì ni. Ó rò bẹ́ẹ̀ mi wá lè fẹ́ wọ̀ ni. Ṣé bí wo gan ọmọ kan tó mú irú eléyìí tí o handle ìyàwó mélòó lára eléyìí ló handle ẹ̀ tí wá pé irú èmi yìí wọ́n á ń pè mí fún wọ̀ pé kébì wá bá wọ̀ máa bá ẹ máa ṣètì ìyàwó ẹ.
Ìyá tó mọ tó ṣe ń.
Anyway, èmi débi báyìí.
Ó ṣá
Mo débẹ̀, mo dẹ̀ rí ibi tó tutù sí. Ẹ lọ catch feelings.
O ò tí wàá rí létí sí o.
Mo rò bó ṣí èrè. Àṣẹ àrùn. Hey please. Ìyàwó.
Àánú.
Ìyàwó.
Tó o bá fẹ́ nù, gba báyìí báyìí, kò mórí lélẹ̀ àbí kò mórí légbó, o ò lẹ́rù kankan.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, má tiẹ̀ dá Ó sọ fún mi, pé ló sọ fún mi.
Wọ́n bí ẹ̀dá kí má
Ọkọ mi ṣe bó ló ń jáde tẹ́lẹ̀. Má lọ tó lọ. Ó yá, jáde.
Màmí kú ìyàwó sórí bẹ́ẹ̀nbẹ́ sọ́kọ. Bọ́gìrì ọ̀lànà aláǹgbá ò lè ráyè.
Ìfẹ́ mi ò dẹ̀ jọ. Ẹ ṣe bí wọ́n mo ṣáà ń bẹ̀ látàrọ́, ò dẹ̀ jọ, ò dẹ̀ kọjú sí mi.
Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jù báyìí lọ. Ó dé jọ̀ọ́, ó dẹ̀ dáríjì mi.
Ìyàwó mi, jọ̀ọ́, ìwọ ni màá bẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. Ẹ́ sórí bó ṣe ń ṣẹlẹ̀ ló ń fi ń tó mi létí. Ẹ́ ìgbà tí mo dé dé ìbàgbọ́ ó yà mí lẹ́nu, jọ̀ọ́, ìwọ náà ni màá bẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kó dẹ̀ máa wá wò ó. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mi ò ṣe tó pé mi ò nífẹ̀ẹ́ o. Mo ṣe everything tó ṣẹlẹ̀ torí ìfẹ́ tí mo ní sí ẹ ni. I was just looking for a way to just make you compete with somebody. Bóyá òkè tó tiẹ̀ máa jẹ́ kó change mind ẹ, kó lè bẹ̀ sí gbọ́rọ̀ sí mi lẹ́nu, kó lè padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Mi mẹ́ pé gbogbo ẹ máa di iṣu àtàyàn òyàn báyìí. I see, I am deeply sorry.
Bàbá wo lọ wo bọ̀ gan, ìwọ náà ló fà á. Ìwọ ló fà á tó jù lọ́bẹ̀. Ẹ́ because ó máa ń complain kó tó di pé mo travel, mo mọ bí ilé ṣe máa ń dùn. Ẹ́ ìgbà wo wá ló bẹ̀rẹ̀ tap tap àbí nǹkan kan bó ṣe máa ń ṣàlàyé ẹ̀ fún mi?
Ọ̀rẹ́, má tún mẹ́nu lọ síbẹ̀ yẹn. Ìyẹn ti tán lẹ̀, jẹ́ ká gbà pé ó ti tán lẹ̀. Ẹ kókò máa bínú náà.
You know, in the process of all this, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tí ò bá ń ṣe wípé mo nífẹ̀ẹ́ genuinely, it's my mo lè develop hatred fún ẹ. In fact, ohun tí òun rò pé kó má break yìí, ó lè break because I feel like ẹni tí mo love, why will I be sharing my man with another woman?
Sorry, ibi Ibi tó sọ̀rọ̀ dé àti ibi tó sọ̀rọ̀ dé, ó ṣe mi débi ọdẹ yìí mi kọjá bẹ́ẹ̀ lọ.
You went too far.
Completely mo admit ẹ, mo gbà pé mo ṣàṣìṣe. I regret it. But ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ kò jẹ́ kójú tì wá. Kò dẹ̀ máa wá wo ọ̀rọ̀ oyún tọmọ yẹn sọ. Mo ti bẹ̀rẹ̀ sí ní rethink kọ́ lẹ̀ kí mi ò bọ́ ọmọ yẹn sùn. Because mo under influence of alcohol ló jẹ́ parọ́ mọ́ mi kí mo bọ́ ọ̀sán.
Well,
Because má bá sùn máa mọ̀ náà.
At least now I have my husband to myself.
Nǹkan tí mo fẹ́ gbọ́ gbogbo ló
And my peace is back. Ayọ̀ mi ti dé.
Thank you. Thank you very much. Thank you. I love you.
I love you more.
Ah, ayọ̀ náà dẹ̀ ní kúrò nílé lágbára Ọlọ́run. This is what I like. Yeah.
Màmí kú ìyàwó, sórí bẹ́ẹ̀nbẹ́ sọ́kọ. Bógiri ọ̀lànà aláǹgbá ò lè ráyè. Ṣóhun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń tó. Wá bẹ̀rù rẹ níbodè. Wá bẹ̀rù rẹ níbodè. Wá bẹ̀rù rẹ níbodè. Wá ṣe mọ̀tán wá lè mọ̀ ló ń ṣe ọ́. Pa mí ikú, pa mí ikú, pa mí ikú ìyàwó. Pa mí ikú, pa mí ikú, pa mí ikú ìyàwó. Sọrí bẹ́ẹ̀ sọ́kàn. Wà bẹ̀rù rẹ, bẹ̀rù rẹ, bẹ̀rù rẹ níbodè. Wà bẹ̀rù rẹ, wà bẹ̀rù rẹ, wà bẹ̀rù rẹ níbodè. Pa mí kú ìyàwó, sórí bẹ́ẹ̀nbẹ́ sọ́kọ. Bógiri ọ̀lànà aláǹgbá ò lè ráyè. Ṣóhun wá fi sílẹ̀ ṣálẹ̀ ní ewúrẹ́ ń